Àwọn ẹgbẹ́ mi ṣe ló kọ́ dáadáa.
Ìsìláàmù kò ní tẹ́, àwa tá a ṣe kò ní rẹ̀yìn o.
Àwa tá à ń ṣe kò ní rẹ̀yìn o. Iwájú iwájú la ó máa lọ, la ó máa lọ.
Iwájú iwájú la. Àsìkò tí ẹ máa ń pè orin yẹn,
Iwájú iwájú la ó máa lọ.
wọ́n máa ń pín mọ́sà ní mọ́ṣáláṣí.
Orin yẹn, spirit kan wà lọ́sẹ̀ pé ẹ mọ̀ pé orin là ń gbọ́ ẹ̀.
Ah, kò tí ì dáyé tìgẹ́ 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 tìgẹ́.
Kò tí bẹ́ẹ̀
Àwọn bàbá yẹn wọ́n ń fi sùúrù kọ́, ó dẹ̀ mú nǹkan tó yẹ kó mú jáde.
kọ́ ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni náà
Ayé gbẹ̀ngbẹ̀, ìyá àfihàn ní kàkí pẹ̀lú ẹ kí àwọn náà wọ́n fi nǹkan ọjọ́ ìbí ránṣẹ́ níjọ́ kejì tí níjọ́ kejì tẹ́ lọ tán ṣá.
bẹ́ẹ̀ ni. Ẹ kí n tó kí wọn, ẹ kọ́kọ́ kí mi pé àkójímọ̀ ní máa àwọn tá a lọ jímọ̀ tá a dé.
Ṣé wàá rí kó tó di pé mo kí yín, ẹ̀bẹ̀ kan ń bẹ tí a máa bẹ àwọn èèyàn.
Ẹ kíkí tàbí kí wọ́n lè má dùn ní yín o, ẹ ti mọ mọ́mì mi báyìí.
Ah, ẹ wo mi ní parọ́, ẹ jẹ́ mọ̀ pé DJ Babs yìí ń ṣe kinní kan sìn. Ayé gbẹ̀ngbẹ̀.
Ìran ní tó ń ṣe o.
Mo mọ̀ pé ẹjọ́ mọ́ ni, ẹjọ́ mọ́ ni, ẹjọ́ mọ́ ni.
Alhaji, absence mi ni o.
Á dàbí pé ẹ ti ṣe mítìnì lẹ́yìn.
Alhaji.
Ṣé ẹ mọ̀ pé wọ́n ní ká máa fi ọdún, ká máa fi yin ọdún èló dáa?
Bẹ́ẹ̀ ni lọ́dà
Ẹ rí i pé bàtà ń ṣàdúrà fún yín jò ní.
ẹ̀yìn ẹ̀yìn
Èmi gangan wo bẹ́ẹ̀ ṣe wà lọ́dún tó lọ, mo wá wo bẹ́ẹ̀ ṣe wà lọ́dún yìí, inú mi wá dùn.
Alihamdulilayi, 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 alihamdulilayi rabbil alamin.
Kò nídìí kí n ṣe bí yín léèrè tàbí kẹ́ ẹ sọ fún mi, èmi náà fojú ara mi rí wípé bẹ́ẹ̀ ṣe wà lọ́dún yìí ó tún ju ti ọdún tó lọ lọ, tí mo sì mọ̀ pé ìgbà tí yóò bá tiẹ̀ wà tún lọ́dún tó ń bọ̀, wàláì tàláì, ẹ rí ìyàtọ̀ kan tó tún máa yàtọ̀ sí tọdún yìí lọ.
Bẹ́ẹ̀ni ẹ̀yìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ni tó ń bọ̀ àmì òtútù báyìí lọ. Bẹ́ẹ̀ni, àmì Ọlọ́run.
Ní DJ Babs bá gbé mi padà síbi bẹ́ẹ̀dì ọdún tó kọjá, ṣé ẹ̀ ń pè lọ́dún tó kọjá mo sọ pé tí ò ṣẹlẹ̀ sí mi rí ó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀
Mo wò ké, mo wò lẹ̀, mo rò pé ah, mi ò gba ẹ̀bùn bẹ́ẹ̀dì rí.
bẹ́ẹ̀
Ah, lọ́lí màmá dẹ̀ fún mi lẹ́bùn bẹ́ẹ̀dì tó lágbára.
ẹ̀yìn
Mo máa ń gbọ́ lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi pé ẹnìkan fún wọn ní mọ́tò fún bẹ́ẹ̀dì, ẹnìkan fún wọn lówó ńlá kan, oríṣiríṣi ni wọ́n lè ní ọkàn kírẹ́dìtà láti àkáǹtì ẹlòmíì yóò kàn rà láti ní gbára gbà gbà tí ó bá wù ó lè jẹ́ 20 million.
bẹ́ẹ̀ tó dẹ́rù bà wọ́n. Bẹ́ẹ̀
Ah, ẹ jọ máa ṣe mistake, ah, owó kan bẹ́ẹ̀ de ẹ fi ṣe tó bá wù yín. Ah, ẹ tán fún 20 million tán ní kò fi ṣe tó bá wù. Ṣé ẹ̀ pé tó bá ní kò mọ̀ ṣàdúà yóò fẹ́ mọ̀ ṣàdúà ṣe.
bẹ́ẹ̀ ni.
Ibi tí mò ń lọ ni pé ní DJ Babs yín bá sọ pé
Ẹ wá ó tún wá di DJ Babs yín.
ah, ti yín ní báyìí. Ní DJ Babs yín bá sọ pé tèmi ọba ti lè fi sùúrù gbà pé lọ́lí màmá ni wọ́n bí ẹ̀yìn o.
Iṣẹ́ tí mo ràn kọ́.
Ọ ẹjọ́ mọ́ ni, ẹjọ́ mọ́ ni. Ní DJ Babs bá ní bèbè ọba ti gbà o, àwọn nǹkan bẹ́ẹ̀ de tí tọ́ba yìí kí lọ́lí màmá ṣe fún mi lọ́dún yìí, wọ́n ní bọ́dún tó lọ ti ẹ̀dùn tọdún yìí kóòtù láti lọ á lọ fún jọ́ọ̀jì ni pé kí jọ́ọ̀jì lálọ́ kó gbogbo ẹ̀ fún mi rà lẹ́sùn pé lẹ́sùn pé ìṣèbejì.
Òun ṣe aláìkọ̀rọ̀ kóòtù náà.
Àfìgbà tí mọ́mí yín náà pé wọlé mọ́mí yín ṣá tẹ́ bá ní ká sọ pé
Lóòótọ́ náà tí DJ Babs sọ ẹ mo fara mọ́.
kódà ẹ ọtán ẹ sì lẹ́ẹ̀rán. Wọ́n á ṣàlàyé, mo ní Ọlọ́run ọba ọlọ́jọ́ ìní, mo really appreciate nǹkan tí lọ́lí màmá ṣe lọ́dún tó kọjá.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Lóòótọ́ làwọn Yorùbá máa ń sọ pé yìnyínyìnyín kẹ́ni lè ṣe mí, bó tiẹ̀ jẹ́ pé tí wọ́n kò ń ṣe pé kán lè ṣe mí.
Yìnyín kẹ́ni ó ṣe mí.
Lóòótọ́ ẹ mọ̀ Ọlọ́run nìkan ló ní lọ́lí màmá, Ọlọ́run ló dá wọn, Ọlọ́run ló dẹ̀ ń pèsè fún wọn tí wọ́n dẹ̀ fi ń do oníkálukú nínú.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ di ẹ̀dọ́nà ọmọ tí ń ṣé kò tí kọ̀mọ̀tọ́sẹ́ méjì tí bẹ́ẹ̀ di mi ó dè mọ́.
Nínú kótó sẹ́mi jẹ
Èèwọ̀ alápátẹ̀ ń ká òkè kí sọ ẹ̀yin lẹ́mú kọ́kọ́rọ́ bẹ́ẹ̀ dè lọ́wọ́ ni.
àwa lọ́mọ mọ̀mọ́.
Ṣùgbọ́n tá a mọ̀ ni pé wẹ́ kọ́ ló ń sábà wá ṣe dáadáa fún lọ́lí màmá.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, àmín àmín àmín
A mọ̀ pé tọ́lọ́ ń bá ràn wọ́n lọ́wọ́ ó máa ń kàn wá.
àmín Ọlọ́run.
Ṣùgbọ́n tó ń jẹ́ kí èmi gan yẹ kí n sọ tí mo fẹ́ fún lọ́lí màmá ni pé lọ́lí màmá lọ́dún yìí tí mo fẹ́ rè, ṣùgbọ́n due to àwọn nǹkan kan àtàwọn nǹkan kan tẹ́mi náà mọ̀ gan tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn pẹ̀lú bí nǹkan yẹn ṣe ń ṣẹlẹ̀ tó náà, lọ́lí màmá ò tún stop láti máa ṣètò Ọlọ́run lára àwọn èèyàn o.
Wọ́n ń ṣe tọ́lọ́run.
Ṣùgbọ́n ẹ mọ̀ èmi ń kàn wò pé wẹ̀ẹ́ àti ìmọ̀ tó fẹ́ ṣẹlẹ̀ sí March 10 tọ̀dọ̀ mi yẹn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kí lọ́lí màmá ṣáà máa wà lálàáfíà, ìyẹn ni kókó nǹkan tí ó bá wa.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Àlàáfíà ara tẹ̀mí. Bẹ́ẹ̀ni.
Ayé gbẹ̀ngbẹ̀, ṣé ẹ lọ jímọ̀ lónìí?
Alájẹ agbọ́rọ̀ Ọlọ́run àdúrà ẹ má mi pèsè mo pèsè alọ́jímọ̀ ọ̀tán alọ́jímọ̀ alájẹ.
Ṣé ẹ lọ jímọ̀? Ṣé jímọ̀ tẹ ẹ lọ lónìí ṣé ẹ máa fọṣẹ ń bẹ̀?
Mo tiẹ̀ inú mi tiẹ̀ dùn pẹ̀lú wáàsí tí mo gbọ́ lónìí.
Ah, Wá sí wòlé àgbọ̀.
Wọ́n ní gbogbo tó bá ń ṣe fọ́mọ ẹnìkejì, Ọlọ́run ló ń ṣe fún kókó wá síta gbọ́ ni.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni.
Tẹ ẹ gbọ́, ẹ bá wàá jẹ́ àgbàgbé iṣẹ́ ẹ̀fọ́ ẹsẹ̀.
Aláàjì.
Ibi ọ̀rọ̀ ẹsẹ̀ láti ń bọ́rọ̀ bọ̀.
Olóró kẹtẹ fẹ́ kó tó bọ́ sí lọ́rọ̀ pé Àwọn èèyàn.
Ẹ wù yóò dáa fún yín, ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ ṣeun. Èyí tí mo fẹ́ sọ fáwọn èèyàn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọ̀rọ̀ lọ́lẹ́ màmá yìí náà mo rántí débi ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fáwọn èèyàn.
Ọ̀dà.
Ibi tá a pín foodstuff Ramadan dé. Ẹ jọ̀ọ́, tá a bá rí ẹlòmíì, ẹ rí i pé lọ́lí màmá ti try, wọ́n ti gbé wa rìn jìnnà gan. Lọ́lí màmá dẹ̀ ti try fún wa gan fún gift, a dẹ̀ pín gan tó dẹ̀ rìn. Àwa fẹ́ bẹ̀ yín èèyàn, ó kù àwọn community kékeré kan tá a tún fẹ́ pín nǹkan dọ́dọ̀ wọn. Tí ẹ̀yin náà bá ń gbọ́ wa lórí rédíò, tẹ́ ẹ fẹ́ ṣètò lóhùn lára àwọn aláwẹ̀, ṣé ẹ rí, tẹ́ ẹ bá ní ẹjọ́, ẹ ṣe fún wa.
Wọ́n ti ń bu wa báyìí pé apá kan là ń ṣe sí àlẹ́ kókó tí kárí.
Torí pé ẹ wo bó ṣe pọ̀ tó.
Kò kárí.
Ṣé ẹ̀gbẹ́ ẹ̀ sọ̀rọ̀ kan jò ní pé àbí díyàwó àti sọ pé lọ́dún tó lọ, àwọn èèyàn kì í wá gba nǹkan àwẹ̀ ń bí. Ẹ wo bó ṣe ń ya wá lọ́dún ìsìn.
Ẹ rí i pé kọ́ọ̀lù kan wọlé sí tí wọ́n ní.
Mo rí tẹ̀ ń jágbe, mo ti mọ̀.
Pé ń sọ fún wọn.
Mo rí pé ń jágbe mọ́nítọ̀ pé màá jíṣẹ́ fún wàhálà wa lórí.
Ẹni ń gbọ́ rédíò báyìí.
Ṣé nǹkan ọ nǹkan gí ẹ?
Ibi tẹ́ ẹ lọ náà ni ládùúgbò mi, Money Food.
Ẹ ẹ.
Ó lóun mọ ìdá rẹ pé òun wo fídíò ńgbà táwọn afáwa gba nǹkan wọ̀ kí bóun gbé tó náà bo ló tún wá pè mí.
Tẹ́mi ò dẹ̀ mọ̀ pé ẹni yóò tún pé yìí nígbà tí mo rí àwọn call tí mo ń receive.
Mo ń lọ láàárọ̀ ẹ̀, ẹ ti lọ fi iṣẹ́ mọ́ gbàgbé mo ní o. Wọ́n tún pè ní sọ mo ní màá sọ.
Àní mo gbọ́.
Mo ń jágbe.
Bí mo ṣe gbọ́ tẹ̀ ní.
Kẹ́ni mọ́ bí pé mo ń jágbe.
Àní máa jíṣẹ́ fún wọn, a wà lórí program. Ẹ jọ, gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá wa tó lọ bá bless lọ́ọ̀lì màmá try fún wa gan o.
Kò tí ì tó.
Wàláì tàlà á pín kínní yẹn rìn jìnnà o. Àmọ́ síbẹ̀ náà, àwọn kan tún jáde, àwa gẹ́gẹ́ dẹ̀ mọ̀ pé bí ń pa wọ́n.
Àwọn kan bọ̀ ọjọ́ Monday, alájò.
Àwọn kan bọ̀ jọ Monday.
Àwọn 10 tó ń kó wọn bọ̀.
Ẹ kó ọmọjọ́ Monday.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kó ọmọ àbọ̀jọ́ Monday.
Ọjọ́ Monday.
Ẹ rí i pé wọ́n ní ìdí kínní yẹn.
Nígbà tó máa ń sọ wá láṣọ fún pé kò tí ì kà wọ́n, ó dẹ̀ já lọ studio. Nígbà wá jókòó sí studio, tá a bá ń kéré rédíò pé wọ́n ti dé o.
Mo tiẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ah, Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ lọ́lí màmá o.
Adúpẹ́,
Ok, ẹ̀yẹ wá wò, tó bá jẹ́ pé lọ́lí màmá wa ṣe tán ṣe fún wa yẹn, ṣé sáà nífẹ̀ẹ́ ti studio kárùkù àdé ṣètò fóṣù kan? Torí wàhálà yìí ò bá pọ̀ jù. Ẹ wo bí tá a pé kíní yẹn dé. Bí ìgbà bá ṣe ń pè làwọn míì tó ń jáde nínú lẹ́lẹ̀, but àwọn kan bẹ tó jẹ́ pàgbàlagbà ni wọ́n.
Àwọn àlè wá bí.
Wọ́n lè wá tí wọ́n La fi ń bẹ̀yìn pé kẹ́ ẹ jọ, ẹni ó bá lè ràn wá lọ́wọ́, tó ní àwọn foodstuff kan pẹ̀lú àwọn provision.
A gbọ́dọ̀ lọ gbé bá wọn. Torí àwọn ọmọ kan wà tó yẹ pé àlè mo ní ká máa bọ̀ studio.
Afẹ́kẹ́ support wa fẹ́yìn tí kẹ́ ẹ tiẹ̀ wọ́n láti lọ́lí màmá ti ṣe, kẹ́yìn náà rò pé at least kẹ́ ẹ ràn wá lọ́wọ́ lórí ẹ̀. Ó ku àwọn ibì kan tó yẹ ká tó pín kíní yẹn dé. Torí a lọ́lí mọ́dà yá àbèjì, kápẹ́ yẹn lè fẹ́ gbọ́, kápẹ́ yẹn lè fẹ́ gbọ́, ẹ má yọ lẹ́nu jàre, kápẹ́ yẹn àbèjì náà ni.
Yèyá táyé ṣe. Adúpẹ́ o, yèyá tún ayé ṣe. Adúpẹ́ o, adúpẹ́, adúpẹ́ pé o alájẹ sáà ti bẹ̀rẹ̀ tó.
Ah, tipẹ́tipẹ́.
Ọ̀dọ̀ ẹ̀jẹ̀ ń dúpẹ́.
Ọ ètò tá a ti bẹ̀rẹ̀ tipẹ́.
Ẹ jẹ́ kọ́kọ́ dúpẹ́. Alájẹ jẹ́ ń dúpẹ́.
Ẹ má ọ̀rọ̀ ti Jímọ̀ yẹn, ẹ má gbàgbé. Ṣé wọ́n fọṣẹ̀ ní mọ́ṣáláṣí ibi tẹ́ ẹ lọ?
Rárá.
Wọ́n èé fọṣẹ̀ ń bẹ̀.
Wọ́n fọṣẹ̀, ṣùgbọ́n èmi Èmi pẹ́ débẹ̀.
Ṣáà kírísítẹ̀ lọ́wọ́ abẹ́ ni. So bẹ́ẹ̀ ṣá wá dọ̀hùn.
Irun tèmi yọ́ lọ mọ̀, mo kàn bọ́ sórí awọ ni mo kàn bẹ̀rẹ̀ ẹ̀rùn tèmi ní alájẹ.
Ah, ah. DJ, mo tún ní DJ.
Alájẹ, inú àwẹ̀ làwẹ̀ méjì àsọ̀rọ̀ lọ.
Dáàbí abó láṣẹ adé sọ̀rọ̀ pa Jímọ̀.
Ṣé tẹ̀ máa lọ ẹ fi pé ẹ ṣe alájẹ mi nìkan lè mọ́ mi wí sí mo fọṣẹ̀. Alájẹ mi bí mi mọ́, alájẹ jẹ́ dúpẹ́.
Ọyẹ dúpẹ́ lọ ìyá táyé ṣe.
Alájẹ, ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ ọpẹ́ látọ̀dọ̀ lọ.
Ọ̀ya, ẹ fẹ́ tó wa látòkè.
Torí pé gbogbo àwọn tí wọ́n fún ayébọ̀bọ̀ lówó ọdún bẹ́ẹ̀rẹ̀, Ọlọ́run náà ni. Wọ́n rú tọ́lọ́ mọ́ mi lára ni. Ọlọ́run bá gbà fáwọn, wọn àní ṣe fáwa náà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ rí ọjọ́ ìbí tọdún yìí náà tí ó jẹ́ ìgbà àṣà síbú tẹ̀lé pé kó tó dọjọ́ ọjọ́ ìbí, àìsàn kan kì mí mọ́lẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí ọjọ́ ìbí kò dé bá wa lórí àkéte àìsàn. Aláàjì máa gbà pa abẹ́ máa kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin.
Ẹ̀kọ́ ọ̀dọ̀ yàbèjì ni ẹ̀kọ́ lọ.
Ẹ jẹ́ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin.
Kí ló dé tẹ́ fi wí bẹ́ẹ̀? Ọyẹ fún mi, ẹ fún mi ń dì.
Láàárọ̀ yìí, ọ̀rọ̀ kan ṣe bí ọ̀rọ̀ ní Aláàjì. Ẹnìkan jọ ń sọ̀rọ̀. Ẹni ẹ wá sọ wípé ah, Pé wọ́n sọ fún mi pé òun lọ bẹ́ẹ̀ nìkan gbà tó níṣòro díẹ̀ ní wọ́n sọ pé kí ló tó jẹ́ kíkí ní ìwọ lára kó tó wá, ẹ má jẹ́ kí ìṣòro mọ̀ wẹ́ lára kẹ́ ẹ tó wá o. Mo wá sọ pé òótọ́ lẹ́ni yẹn sọ, mo níṣẹ́ tí ẹ rí, mo ní àwọn kan máa ń níwà kan, mo wá dárúkọ arábìnrin kan pé nígbà tán gbéṣẹ́ fẹ́ nìkan tó ní ṣe bóun náà wà nù ọmọ ẹgbẹ́ tán, wọ́n lọ ń pe ọ̀gá, kí ló tí wọ́n á pé ó ṣé bóun lòún ṣiṣẹ́ yẹn. Owó tí wọ́n á fún wọn níbi iṣẹ́ yẹn òun ò máa ń pẹ́. Mo wá fi mọ́ ọ̀rọ̀ yín jáde pé kí ló dé tó máa ń tọpinpin owó tán fún ẹ tó jó lórí. Wọ́n ní ewúro ọ̀dọ̀ wa nísìn ọdún tó kọjá, Alájì sọ pé nǹkan kan sì ń bọ̀ táwọn fẹ́ ṣe fún èmi àti báàsì o. Mo ní kí ni wọ́n ṣàkà mọ̀ wọ̀rí. Mo ní ọ̀gá tí wàá tàlájì ní sẹ́ẹ̀ jẹ́wọ́ lórí fún aláàjẹ.
Ṣe é sún ọ̀pẹ́ ẹ̀ jẹ́wọ́?
Alájì bá sẹ́ndì owó sí wa gbà ní Alájì, ẹ fẹ́ lé wa lẹ́nu iṣẹ́ ni ṣé kẹ́ pa wọ́n ṣàní ara wípé Wa ló fún wa lówó.
N bá ní ìyẹn ẹgbẹ́ wa ní o.
Mo ní kí irú wa máa béèrè wípé ẹ Alájì èlò ló fún wa tẹ́ fún wa lówó. Wọ́n bá béèrè bẹ́ẹ̀ balaji ò bá bínú jẹ́ kálájì ẹlẹ́dàá Alájì kò bínú sí wa. Bó ṣe lọ ìdí ọpẹ́ mi ní màá kọ́ dúpẹ́ lọ́wọ́ yìí. Alájì yìí bẹ́ẹ̀ ni wọ́n fún mi pé ẹ bá ń fún àwọn ọmọ yìí, bẹ́ẹ̀ bá fi jíṣẹ́ fún wa, àwọn onímọ̀ kankan ànímọ̀ kankan alábòsí ní ká ọkọ̀ gbà pa bí kì í dúpẹ́ lọ́wọ́ yàrá jíjẹ́ ẹ sí o.
Àwọn tí ó dẹ̀ ràn wa náà, àwọn òun kúrò pa ti jíṣẹ́ ni. Àlọ́jọ́ kan mọ̀mọ́ kan sọ pé ah, ó sì jẹ́ pé tí a bá ti fún yín ní nǹkan orí ètò náà lẹ́tí máa sọ fún ọmọ yín pé ẹni báyìí tó ti fún yín lówó. Ẹ mọ̀ pé oògùn aláàrú gbọ́dọ̀ gbẹ lóòótọ́, ẹ̀ kì í ṣe aláàrú, ẹ̀ sì làágùn, abẹ́ èsì láwà.
Ẹ ṣeun alájà.
Bẹ́ẹ̀ tí òwe náà fi ń pa. Ó yẹ lọ sọ́dọ̀ mọ́mì yín, ẹ lọ sọ́dọ̀ mọ́mì yín, kápẹ́ mọ́mì yín náà lè dé àwọn pè wọ́n. Kápẹ́ mọ́mì yín náà lè dé àwọn pè wọ́n.
Wa torí táwọn lọ pé mọ́mì nísìn mo fi ẹni tí ó kọ́kọ́ pè wọlé.
Ta ni? Táwa ni?
Èkó ni kóòtù kọ́kọ́ wọlé. Ó ṣe jẹ́ mọ́mì tí nìkan so matron wa.
Ìjẹ́ ẹ̀mọ̀ pé lánàá àǹtí mọ́dì náà padà yarí lánàá.
Mo ti mọ̀.
Làǹtí mọ́dì náà bá ní wọ́n ní ká wá o, pé ìta ń sọ tiẹ̀ dùn o.
Tiẹ̀ dùn. Àwọn kan ti lọ fà o.
Wọ́n ní bò ní kámọ̀ tiẹ̀ parọ́, wọ́n ní ìbejì tí wọ́n bí jọ kankan náà.
Tẹ́wá bí ìbejì.
Bó o náà ṣe á wá dìbejì pé kò yé àwọn bọ́lọ́lọ́ ṣe ń pẹ́ náà tiẹ̀ kọ̀pẹ́ sígbà yẹn ni mọ́mì yín bá jáde ni wọ́n bá ní àwọn.
Adúpẹ́ o, matron wa, ẹyẹ ẹgbẹ́ wa, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun ní ọjọ́ ìbí mi Fún ohun rere tẹ́ ẹ ṣe màmá, ojú òní tì yín.
Hello? Wàá sọ̀rọ̀. Oh.
Àpò mi ò ní gbẹ o, gbogbo ẹ̀dùn Ẹ ṣeun, ojú òní tì yín.
Ẹjọ́ ta ló ń sọ̀rọ̀? Kí lẹ fẹ́ sọ?
Láti Ìjẹ̀bú-Òde la ti ń pè á ní ká kí yín ni o.
Kí lẹ̀ ń gbọ́ lọ́wọ́ lórí rédíò báyìí tẹ́ fi ń pè wá?
Àwọn dádì kan náà sọ̀rọ̀ mọ́mì wọn lọ́wọ́ o.
Ẹ̀ àníkẹ́ tó pè wá, kí làwọn kan tá à ń sọ?
Àwọn láwọn lọ sí mọ́ṣáláṣí àwọn ọ̀ṣọ́ọ̀ṣẹ̀ o.
Níbo lẹ ti ń gbọ́ wa lọ́wọ́, sórí Facebook ni?
Ìjẹ̀bú-Òde Facebook la wà lórí ẹ̀ o.
Ok, Facebook.
WhatsApp, WhatsApp, WhatsApp.
WhatsApp. Èwo ló ń jẹ́ WhatsApp?
Orí Ṣáínà yìí la wà látọ̀dọ̀ onítọ́kì.
Onítọ̀ àníbo ni kí lẹ fi ń gbọ́ wa lọ́wọ́ lọ, kí lẹ fi ń ẹ gbé fẹ́ nìyẹn kẹ́ni yẹn sọ̀rọ̀ kí n gbọ́.
Rédíò yín.
Ẹ àwa tí nìkẹ́ ibi tí mò ń lọ ni pé àti wà ní kẹ́ pè wá, ibi tí mò ń lọ ni mo fẹ́ ní pé ṣé ẹ ti gbọ́ ta ní kẹ́ pè ní. Tẹ́ bá ń gbọ́ wa lọ́wọ́, ẹ̀yẹ ṣá wà lórí rédíò yẹn, ẹ wà lórí rédíò yẹn kẹ́ máa gbọ́ wa lọ.
Ẹ ṣe o mọ́mi wa. Matron wa, ẹ ṣe, ojú òní tì yín o. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ fowó ránṣẹ́ sáyé bọ̀bọ̀ ẹ pátápátá, owó birthday ẹ, mo dúpẹ́ lọ happy mọ̀ dárúkọ.
Mr Alaba láti UK.
Mr. Alaba láti UK, ẹ ṣeun o.
Ẹ grandma fin.
Grandma fin, ẹ ṣeun o. Ẹ yèyé àtúnyẹ ṣe.
Yèyé àtàyè tí mo rí pé ẹ ti kí àwọn lẹ́ẹ̀kan, yèyé àtàyè ṣe.
Ẹ ṣeun o, gbogbo yín pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Àti mọ̀mọ́ yín tán wá gbé ìwọ àti aṣorí kọ̀bìlà kọ̀bìlà.
Aláàjì, ẹ ti fi bọ́ ara bù mí.
Ẹ sáforí jọ lórí.
Mo fi jọ lọ́lí màmá ni.
Ẹ wò, ẹ fẹ́ jẹ́ n sọ̀rọ̀ mọ́, èmi ò ní gbà yẹn o. Èyí ò ní kémi ọmọ buye wá ní.
Tẹ́ bá wojú rẹ̀ báyìí, mọ́mí mo fi jọ. A kí gbogbo ẹ̀yin màmá wa pé ẹ ṣé o, ẹ̀yin bàbá pátápátá pé ẹ ṣé, ojú òní tì yín, àtẹ̀yin tí nínú ọkàn yín náà ẹ fàdúrà ràn wá lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Àti pé ẹ ṣé pátápátá.
Ẹlòmíì tiẹ̀ fẹ́ fún yín tó yẹ pé àwọn ò ní ni.
Àdúpẹ́ àtẹ̀yin tẹ́ fẹ́ fún wa tí àsìkò yìí ó bọ́ sásìkò snow, àdúpẹ́ pé ẹ ṣé o, ẹ kú ìfẹ́ o, ojú òní tí gbogbo àmọ́ nìkan yóò bá wa ṣe.
Àmì á kí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa tẹ́ ti wọlé sórí ìlà. Lágbára Ọlọ́run, a máa rí yín bá, ojú òní tì yín. Akí senior prophetess Mama J pé ẹ káàbọ̀ sí orí ètò.
Mama J,
Àwa kí mọ́mì wa, grandma wa láti Nàìjíríà, Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland, a kí wọn pé wọ́n káàbọ̀. A dẹ̀ kí Mrs Taiwo Ìyálọ́jà wa láti Republic of Ireland, a kí wọn. A kí Mrs Adébùkọ́lá láti Canada. Bákan náà la kí Mr Moses D1 láti France. A kí ìyáàfin Monique Akínpẹ̀lú, Yèyé Atáyéṣe, Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú, Dickiness Ọláìdé Adédèjì, a kí pé káàbọ̀. A dẹ̀ kí Alájà Dàúdù, ìyá àdínní wa, pé ẹ káàbọ̀ sí orí ètò fún ti àsìkò yìí. Ìyá Èkìtì Mọ́rẹ̀mí Àjàsòrò, a kí yín o pé ẹ káàbọ̀ sórí ètò. A dẹ̀ kí Mrs Ọmọwá ipa àwọn náà káàbọ̀ sí orí ètò bákan náà. Mr Adéwùmí láti Amẹ́ríkà, a kí Mr Adéwùmí o pé wọ́n káàbọ̀ sórí ètò. Alájàbùnmi àtìyá àwọn bọ́ìsì, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò. Ọmọ jagun láti Libya, jagun gangan láti Èkó, ẹlẹ́gbàá àgbà láti Nàìjíríà. Tó àwa kíyà ẹgbẹ́ wa, a kí Lọ́lì Mama, Lọ́lì Mama, a kí Ginger, a kí Precious, a kí Yarere, a kí God Sent àti gbogbo àwọn orúkọ dáadáa ẹ ọ tiẹ̀ fún orúkọ kan bẹ tán fún mọ́mí yín níjẹ́ ìlú àtà ló lè rán mi létí orúkọ yẹn o. Mo sọ ìtàn kan mọ́ ní ayé bọ̀bọ̀, mo sọ ìtàn kan ní orí ètò níjẹta, jẹta àbí jẹrin ni. Mo sọ̀rọ̀ nípa báwọn èèyàn kan bẹ, mẹ́ta ni wọ́n tí a nílò nínú ayé wa. Kò ń ṣe pé àwọn gangan bíbá yìí o, pé gbogbo èèyàn generally. Ẹ̀bùn wọn máa ń ní pé bí wọ́n máa sọ pé tí àbárẹ́ ní bá làwùlà òkè ń yá. Mo wá sọ̀rọ̀ nípa aláàánú, alárànṣe pẹ̀lú alátìlẹ́yìn. Ok, yes, ó kọ̀ tán fún mọ́mí yín sí nìyẹn. Mo sọ̀rọ̀ nípa pé aláàánú òun làwọn tó jẹ́ pé nígbà míì téèyàn bá ń tiraka láti dìde, àwọn aláàánú máa ń sọ̀pọ̀, máa ń yíyàn ká ń gbà míì tó yẹ pé wọ́n á ṣàánú yín tẹ́ẹ̀dì fi máa lọ sókè wẹ́rẹ́wẹ́rẹ́. But nínú aláàánú míì, lójijì aláàánú míì á máa padà di ọ̀tá tí ó kàn padà lẹ́yìn yín pé wò ó, òun á ti rò pé tóun bá ti ṣàánú yín mọ́, bóyá nǹkan ò ní lọ déédéé mọ́. So àwọn aláàánú kan wà tó jẹ́ pé wọ́n lè padà kan di ọ̀tá fún yín, wọ́n lè kúrò lẹ́yìn yín. But àwọn tó jẹ́ àwọn alárànṣe, àwọn á dúró tì yín pẹ̀lú wọn bá nǹkan tí wọ́n bá ní. Alárànṣe ò kí ń padà lẹ́yìn èèyàn. Alárànṣe lẹni tó jẹ́ wípé bí ẹ bá fẹ́ gbé nǹkan tágbára yín ò ká, wọ́n á ràn yín ṣe láti jọ gbé sókè níwọ̀nba bí wọ́n ṣe ní agbára wọn mọ́. Ẹ ti get? Lọ́pọ̀lọpọ̀ ìgbà tẹ́ ẹ bá ṣe alárànṣe, alárànṣe máa sọ fún yín, á dẹ̀ máa yọ́nú sí yín, kò dẹ̀ ní bínú sí yín torí kò ní fẹ́ kẹ́ ẹ ṣubú. Ó mọ̀ bí tẹ́ ti ń bàbọ̀. Àárín méjìlá alárànṣe ti máa ń jọ ènìyàn. Ṣùgbọ́n tá a bá wá ń sọ̀rọ̀ alátìlẹ́yìn, ẹni tó máa ń gbèyàn débẹ̀ tán yányán nìyẹn. Alátìlẹ́yìn ni yóò ṣe nǹkan tí ẹ lérò tó jẹ́ pé ẹ yóò ga, yóò ka ẹ̀yin gan láyà. Alátìlẹ́yìn máa ń gbèyàn débẹ̀ tán yányán ni. Àwọn náà máa ń sọ fún yàn pé anything, pè mí fún.
Mo wà lẹ́yìn ẹ̀.
Mo wà lẹ́yìn ẹ̀. Àwọn náà máa ń ṣe ju béèyàn ṣe lérò lọ. Ìgbà táwọn yóò kì mọ́mí yín náà bá bẹ̀rẹ̀ sí pé mọ́mí yín ní alátìlẹ́yìn, alátìlẹ́yìn, alátìlẹ́yìn. So orúkọ tuntun tí mo fẹ́ rántí ní ok, ẹ ti rí Alájà Bùnmi tiẹ̀ ti rán mi létí.
Alátìlẹ́yìn.
Alájà Bùnmi ti rán mi létí pé alátìlẹ́yìn ní orúkọ tuntun tán fún Lọ́lí Màmá. Mi rò pé Lọ́lí Màmá gan tiẹ̀ mọ̀ pé àwọn tó ti ń jẹ́ alátìlẹ́yìn, bóyá làwọn gan mọ̀ pé àwọn tó ti ń jẹ́ alátìlẹ́yìn. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Yes.
Ẹ àṣé òsì ẹ tó tún ti ń yẹ ẹsì.
Rárá, mo kí yín, Aláàjì.
Ẹ mọ̀ kì í mọ́, ẹ mọ̀ kì í mọ́.
Aláàjì, mo kí yín o.
Ẹ jẹ́ asáré polówó ọjà.
Ọ̀yà.
Tá a bá ti dé, ọ̀rọ̀ Kúnlé Afod àtìyàwó ẹ̀ òun la fẹ́ ká gbé yẹ̀wò. Ṣe rí mi tí wàá mọ bá a ṣe fẹ́ sọ̀rọ̀ lé ayé sí pẹ̀lú obìnrin tó ti pẹ́ nílé ọkọ, tó ti bí àwọn ọmọ sílé ọkọ, òun àtọkọ gan ti ń dàgbà, ṣàdédé wọn bá tún láwọn ò tún fẹ́, àwọn ò tún sílé ọkọ yẹn mọ́. Irú tí ìyàwó Kúnlé Afod sìn wọ́n níbi kan balagbo màláìka kó máa jó pẹ̀lú màláìka kan máa dì mọ́ màláìka, but èmi ò blame ẹ̀ fún yẹn torí mo gbọ́rọ̀ kan lẹ́nu Kúnlé Afod. Èmi rí fault yẹn lọ́dọ̀ Kúnlé Afod, ìyẹn ń pa tàwọn olórin yẹn. Wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan fún Kúnlé Afod time kan. Kúnlé Afod wa sọ pé ètò òun ò ṣe lè blame ẹ̀ fún bí ṣe máa ń lọ sójú agbo mọ́ jó káàkiri pẹ̀lú àwọn olórin yẹn ni pé ó lóun believe pé àwọn freedom kan wà tó yẹ kí ẹ máa fún ìyàwó ẹ̀ láti jẹ́ pé bóyá ó fi múnú ara rẹ̀ dùn. Ṣé ìyá afẹ́fọ̀ lápàdé lójú agbo kan lọ́ máa jó pẹ̀lú ọ̀ pàṣọ?
Nǹkan mi ti wọ̀ nù.
So ní tóun fi lè sọ bẹ́ẹ̀ pé àwọn freedom kan wà tó yẹ kí ẹ máa fún ọkọ̀wẹ́, ó mì pé ká má blame obìnrin tó ń jó káàkiri ojú agbo. Ìwọ tí o sọ pé o fún freedom yẹn, tó bá sọ pé o gbà kó máa ṣerú ẹ̀ tó wá dìjà, Tó wá torí ẹ̀ kó lọ ṣe pé ọ̀rọ̀ yẹn ó clear.
Ọ̀tọ̀ lọ̀rọ̀ yẹn.
So but ìwọ́n tó ti fìyàn lẹ̀, tó ti ń wọ̀ lára, tó ti ń wọ̀ lára ní kókó sá, inú ìbànújẹ́ ọkàn ní Kúnlé Afọ́d wà báyìí látàrí pé ìyàwó ẹ̀ ti wá kó lọ pátápátá. Wọ́n ní pàlẹ́ kìíní, pàlẹ́ kejì, torí wọ́n náà ti wà lórí ọ̀rọ̀ kànjà, kò fẹ́ kó lọ kànjà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ obìnrin máa ń fẹ́ fi jáde pé kémi náà, káwọn náà mingle, Kan ní freedom, kan lè bá bóyá owó kan làwọn náà wá kiri, kán dẹ̀ lọ béèrè lọ́wọ́ àwọn tí wọ́n ti jayé rówó.
kan ní freedom.
Wọ́n á rí i pé ńgbà tí wọ́n bá rówó yẹn tán, owó yẹn ò tó wá ní nítumọ̀ mọ́. Ẹ wo ọ̀rọ̀ tí lọ́lí mọ́ máa ń sọ, àwọn aláwọn believe pé táwọn bá lówó lọ́wọ́, ó máa ń múnú àwọn káwọn ná fáwọn èèyàn, pé jù káwọn kan kó dání àbí káwọn máa kọ́lé alájà 10 kan tí ò àbá wa ra mọ́tò 15, kí náà fẹ́ fi gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe. Now ibẹ̀ ló bí mi dẹ̀ ti jíjí tiẹ̀ pé wo, jẹ́ kí mi náà kú ilé ọkọ mi jàre, kí n tiẹ̀ máa mingle pẹ̀lú àwọn socialite yẹn, kémi náà tiẹ̀ lè tètè mo make owó, torí bíi pé wọ́n níyàwó Kúnlé Afọ́dù máa ń jó káàkiri pàdé àwọn olórin, báwọn mọ̀láìka ya fọ́tò, àjọ lọ lé lálẹ́ yìí ni àjọ lọ ni ọmọ tó yọ̀ ní tó nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn ọmọ wà lé o.
Asán lórí asán.
Asán lórí asán ni. Ilé ayé ò ṣeé ṣe pé kéèyàn mọ́ ní nǹkan, torí ẹni tí ò bá ní nǹkan kan yóò jẹ́ pálábá ìyà láyé. Ṣùgbọ́n ó yẹ ká wá ilé ayé mọ́ níwọ̀nba. Tá a bá ti ní nǹkan téèyàn ní, ó yẹ ká ṣe òkú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ wà ara àwọn obìnrin míì, wọ́n ti lo, ẹlòmíì ti lo 20 years nílé ọkọ, òun náà ṣe wà fẹ́ mingle, ó ṣe fẹ́.
Ètò tí ẹ ń ṣẹlẹ̀ láyé òde òní nìyẹn.
Àṣẹ tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Tó ń ṣẹlẹ̀ nìyẹn o.
Ọ̀nà òrùka pé ilé ọkọ tí mo wà gẹ́gẹ́ bí bondage ni, jẹ́ kí èmi náà jáde jàre. Gbogbo ẹni tó ń jáde kọ́ ló ń rówó yẹn. Tó bá wá rówó yẹn, kí ló fẹ́ fi ṣe?
Ṣe.
Wàá kàn ní ìwọ náà ti rówó yẹn àbí? Ok, o ti kọ́lé, o fowó yẹn kọ́lé, ok, ìwọ náà ra mọ́tò, ẹ̀hẹ́n. Gbogbo tó ń sọ ètò bá ní tán, àṣẹ lóòótọ́ ni pé nǹkan téèyàn ò bá tíì ní, òun ló máa ń jọ yẹn lójú.
Ló máa ń jọ lójú.
Ayé gbẹ̀ngbẹ̀. Nǹkan téèyàn ò bá tíì ní, Olúwa rẹ̀ ó máa lé kiri ni.
Ní máa ń jọ lójú.
Nígbà tó bá ní ọ̀dà, ilé ló fẹ́ kọ́, ilé ló dúró yìí, ó ń wò, ìwọ náà ń wò, ọ̀yá máa bú jẹ. Ìwọ gan wá padà rí i pé àṣé owó ò lè fún yẹn ní ìdùnnú.
Láíláí.
Ayé gbẹ̀ngbẹ̀, àṣọ owó àṣé kò lè fún yẹn ní ìdùnnú. Ah, ọjọ́ tí ẹrù Ọlọ́run ti bá mi, kí ló kọ ọkùnrin kan báyìí o? Ká má tiẹ̀ lọ sí ọkùnrin kan báyìí, ká má tiẹ̀ lọ jìnnà, kí obìnrin máa kọrú Ọọ̀ni of Ifẹ̀ sílẹ̀. Ẹ má tiẹ̀ tíjà lọ sí mi tí ìrántí ọkùnrin yẹn, kan lára àwọn olówó ńlá yìí tiẹ̀ ní.
Bill Gates.
Bill Gates, ẹ ṣeun.
Ìyàwó kọ̀ sílẹ̀.
Ẹ dákun, ẹ wo gbogbo àwọn fúbọ́là.
Pep Guardiola gan, ìyàwó kọ̀ sílẹ̀, coach àwọn olówó.
Ibi tẹ́ ti wò pé owó yàtọ̀ sí ìdùnnú nìyẹn. Kírú ìyàwó àwọn fúbọ́là, kírú ìyàwó máa kọrú Ọọ̀ni of Ifẹ̀ sílẹ̀. Ẹ imagine. Kíyàwó máa irú Bill Gates, kíyàwó kọ̀ sílẹ̀. Ká pé owó ló lè yanjú gbogbo ìṣòro ni, ṣùgbọ́n ọ̀tọ̀ ní ìdùnnú.
Ọ̀tọ̀ láyé owó.
Ọ̀tọ̀ láyé owó. Tọ́lọ́ bá wá fowó díẹ̀, ó lè má pọ̀, kí yẹn wá darapọ̀ mọ́ ìdùnnú, ẹ rí i pé ọkùnrin tó máa balẹ̀. Ọ̀rọ̀ Kúnlé Afọ́d pẹ̀lú ìyàwó ẹ̀ òun la gbé wá sórí ètò. Orí social media ń gbóná, kò dẹ̀ sí bá ṣe ń sọ̀rọ̀ yẹn, wọ́n forúkọ Màláìka sí. Bó tiẹ̀ jẹ́ pé mistake tí wọ́n ṣe ni pé Màláìka nìkan kọ́ ni Ó ń bá jó káàkiri lójú agbo.
ó ń bá jó.
So kéèyàn kan mọ́ tag pé Màláìka, Màláìka, Màláìka. Ṣé ẹ mọ̀, àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé jẹ́jẹ́ wọn náà jókòó, ẹ̀yin lè rìn dín káàkiri ojú agbo lọ bá wọn. Ṣe pé wọ́n ní
Àwọn kan náà gbé mic wá báyìí lórí àga yìí.
Orí àgádùn yìí, ṣé wọ́n wá gbé bá wọn lé ni?
Ilé wọn ni.
Ṣé bí ìgbà tí wọ́n wá sójú agbo ni wọ́n rí kápẹ́ tó wá lójú agbo yẹn tẹ́ ẹ jókòó jẹ́jẹ́, wọn lè gbé wáìkì wá báyìí ní orí àga tẹ́ ẹ jókòó sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ́yìn lọ́wọ́ ẹja ya fọ́tò, ẹ̀ alájọ ya ẹja ya fọ́tò, àjọ lọ lálẹ́. Ṣẹ̀mọ̀ kò dẹ̀ sí àwọn nìkan. Tí mo fẹ́ fàyọ ni pé ó yẹ káwọn èèyàn rántí pé Màláìka nìkan kọ́ ló ń bá a jó. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn bẹ́ẹ̀ ni àwọn náà dẹ̀ rò pé wẹ́.
Alájọ àti àjọ nìkan ló ń bá jó, ó lè jẹ́ fans Màláìka.
Wọ́n tiẹ̀ náà ti ń sọ tipẹ́ pé àwọn mọ̀ pé àwọn mọ̀ pé
Màláìka kó bá Màláìka jò, kó lọ ṣó wà kó lọ dájú kó.
Àwọn mọ̀ pé fẹ́, torí wọ́n ní Kúnlé Afọ́d gan sọ pé tòun àti Màláìka ti ń pọ̀ jù. Nígbà tí ọkùnrin bá jókòó jẹ́jẹ́ rẹ̀, tó bí sàn rèdí kọjá wájú, tí sàn pòyè lẹ́ẹ̀mẹ́wàá, tí sàn ṣẹ́ mọ̀ àwọn ẹni ẹlẹ́ni wọ́n láwọn ìyàwó tí wọ́n náà lé.
Jẹ́jẹ́ rẹ̀.
Kò dẹ̀ sí iṣẹ́ táwọn ń ṣe, iṣẹ́ ojú agbo ni.
Iṣẹ́ ojú agbo.
Oríṣiríṣi obìnrin ló dẹ̀ máa wá síbẹ̀. But ibi tá à ń lọ ni pé ìyàwó Kúnlé Afọ́d ti pẹ́ lọ́dọ̀ ẹ̀, according to Bí wọ́n ṣe sọ̀rọ̀ ara wọn, ó ti pẹ́. In fact, bóyá olóhùn ti ń fẹ́ officially, ó dà pé láti 2002.
Ah.
Bí ó dàbẹ̀.
Ọjọ́ ti pẹ́ o.
Ó dà pé ní 2002 tí àwọn tó bá ti gbọ́ orí tá a bá tí mi ṣe ìgbà bẹ̀rẹ̀ sọ fún mi, ó dà pé ní láti 2002. Ẹ jọ, ẹni téèyàn fẹ́ra wọn láti 2002, bíi 24 years kọ́ yẹn, mo rò pé yẹn gan-an.
Ah, ọjọ́ ti pẹ́, Àlàyé, 2002.
Ẹni téèyàn bá jọ fẹ́ra wọn fọdún 5, ó yẹ kéèyàn ti mọ̀ wá ara wọn tán. Ìyàwó Kúnlé Àfọ́dù sọ pé kò yí sí kéèyàn fẹ́ òṣèré tàbó lórin.
Ní after 20 years.
Ó ní tójú àwọn ń rí, ó ní kò ń dáa. Kúnlé Àfọ́dù sọ pé gbogbo ìrìn tíyàwó òun rìn kò tẹ́ ń lọ́rùn, ṣùgbọ́n òun kàn rí i pé àwọn obìnrin ẹni láti fún free, ẹni obìnrin tí a bá ti ní ọ̀yà mo fún ẹ freedom, nígbà téèyàn ò nífẹ̀ẹ́ onítọ̀ ni. Mo rántí ẹnìkan release fídíò kan, ó lẹ́yìn obìnrin, ẹ lọ mọ kíní kan dájú o, tẹ́ bá ti rí ọkùnrin tó jẹ́ pé olóhùn lọ síbì kan, ó ní no problem, olóhùn fẹ́ ṣe nǹkan kan, ó ní no problem, ó wọṣọ tí ò dá jáde, ó ní no problem.
Ó ti ń tí ò síta ní pé.
Ó ní gbà pé ẹni yẹn ò nífẹ̀ẹ́ o.
Mọ́ nìyẹn.
Ẹni tó bá nífẹ̀ẹ́ yóò máa protect ẹ. Jealousy yàtọ̀ sí pé ó ń protect ẹ, toró mọ̀ pé aṣọ tó wọ̀ tí ò da èyí tó bá wọ̀ jáde, dandan ni pé inú ilé àpàdà máa dàrú ni.
Wọ́n á dẹ̀ padà sọ pé elédè lọ́kàn lé báyìí.
Then number one, number two, ó tún pé àwọn ọkùnrin tí ó yẹ kó máa ṣe, àwọn ni ó máa pè é. Tó bá dẹ̀ ti ń pè é bẹ́ẹ̀, inú ilé á máa dàrú. Lóníkálùkù ṣe máa ń kó ìyàwó ẹ̀ lẹ́kọ̀ọ́, tó bá fẹ́ jáde, aṣọ bá má wọṣọ tí ò da o, má rìn síbi tí ò da. Ẹ dákun, obìnrin míì gan, family rẹ̀ ṣe party gan, tó bá lọ, inú ilé ni yóò wà, kò ní lọ sójú agbo. Ká tó wá sọ àwọn tó jẹ́ pé wọ́n á pè wọ́n ní party.
Ah, mo gbọ́, mo yà, àwọn náà pọ̀ jù.
Ayé gbẹ̀ngbẹ̀, ibi tí à ń lọ lórí ètò, ọ̀rọ̀ Kúnlé Àfọ́dù àti ìyàwó ẹ̀, ibi tá à ń lọ, ẹjá sáré polówó ọjà bíi méjì, à ń padà bọ̀.
Iléeṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estates ló ní ẹ wá ralẹ̀ o, kẹjàǹfààní rẹpẹtẹ tí ò lẹ́gbẹ́ o.
Bẹ́ẹ̀ni o, ilé-iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estate ti gbé iṣẹ́ àgbẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà tó yàtọ̀. Mọ́ Farms Estate ń talẹ̀ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ nílẹ̀ wọn wà ní gbogbo state lórílẹ̀-èdè Nàìjíríà. Éka by éka ni wọ́n ń ta o. Ẹ wá gbọ́ o, gbogbo àwọn tó bá ralẹ̀ lọ́wọ́ wọn ni wọ́n máa bá dáko sórí ilẹ̀ náà. Èrè tó bá wá wọlé lórí àwọn nǹkan ọ̀gbìn wọ̀nyí, ẹni tó nílẹ̀ ni ó fi ṣèfàjẹ́. Tó bá tó tásìkò tẹ́ fẹ́ talẹ̀ yín, ẹ láǹfààní àti ta ní lọ́pọ̀ mẹ́ta iye tẹ́ rà tẹ́lẹ̀. Bákan náà lẹ́tún lè fi lẹ̀ yín yáwó nílé iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited. Iṣẹ́ ọ̀gbìn ni wọ́n ń ṣe níbẹ̀, torí pé iṣẹ́ ọ̀gbìn níṣẹ́ tó lè tètè gbé orílẹ̀-èdè wa gòkè àgbà. Wọ́n máa bá yín mọ fence yíká gbogbo ilẹ̀ yín pẹ̀lú ètò ààbò tó péye. Kò tán síbẹ̀ o, láti ibikíbi tẹ́ ẹ bá wà káàkiri àgbáyé, ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ yín. Ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ tẹ́ ẹ ní pẹ̀lú iléeṣẹ́ Mọ́ Farms Estate lórí fóònù yín. Ó ti ní bí wọ́n ṣe máa bá yín ṣe é. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè +447 900 797 863 tàbí +234 909 039 9999, tàbí kẹ́ẹ̀kan sí wọn lólú ilé-iṣẹ́ wọn tó wà ní nọ́mbà 530 Agége Motor Road, Ìjàyè, Lagos, tàbí Èjùlé Àyìngbà Road nípínlẹ̀ Kogi. Mo Farms Estate àti Mo Agro Finance and Investment Limited kórèdà sílẹ̀ mọ́ ẹ́.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskit ó ṣiṣẹ́ fún kánsà. Anskit Túndé Kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí ó ṣe jẹ́ òun náà ni ẹ ti gbọ́ àwọn ìpolówó wa lọ́tún lọ́sì. A ti sọ̀rọ̀ nípa iléeṣẹ́ More Farms fẹ́yìn tó bá yẹ pé ẹ fẹ́ bá wọn dòwò pọ̀ látàrí pé ẹ fẹ́ kí ẹ tẹ́ bàbá yín, tẹ́ bá fẹ́ invest owó yín sí inú agriculture. Iléeṣẹ́ More Farms la sọ fún yín pé wọ́n ní àwọn ilẹ̀ tó tóbi gan, wọ́n dẹ̀ fi ń dáko ní. Wọ́n wá ń tà fáwọn èèyàn ní acre by acre. Ó depend lórí iye acre ilé tẹ́ bá fẹ́ rà, ṣùgbọ́n gbogbo acre tẹ́ bá rà lọ́dọ̀ wọn, wọ́n máa bá yín gbìn nǹkan sórí ẹ̀ ní èrè oko tó bá ti ń jáde ńbẹ̀. Gbogbo àtọ́ bá ti ń kó èrè oko yẹn jáde, ẹ̀yin lẹ lówó gbogbo àwọn èrè oko yẹn, ẹ̀yin ni wọ́n máa kó fún. Ilẹ̀ tẹ́ bá dẹ̀rà lọ́dọ̀ wọn, anytime tẹ́ bá fẹ́ tún ta, times two, times three lẹ́tọ̀ọ́ láǹfààní àti tún ta. Sọ ọ̀pọ̀lọpọ̀ yẹn máa ń fowó yẹn pamọ́ láti ra àwọn ilẹ̀ yẹn. Wọ́n á máa bá wọn dáko sí, wọ́n á máa bá wọn dáko sí. Tó bá dẹ̀ wù yín tẹ́ fẹ́ ta lẹ́ni ta, wọ́n á dẹ̀ náà fẹ́ ta ẹ̀ẹ́dẹ́ tó ní lọ́kùn méjì, lọ́kùn mẹ́ta wọ́n yín padà. Iléeṣẹ́ Kibla Time àti sọ fún yín pé kákó ni lọ sí Hajj, kán dẹ̀ kó àwọn èèyàn lọ sí Umura. Iṣẹ́ tiwọn nìyẹn. Wọ́n dẹ̀ ń kó àwọn èèyàn lọ pẹ̀lú ìrọ̀rùn tó jẹ́ pé àwọn èèyàn kì í regret ẹ̀ ní táwọn ṣe ń bẹ̀ tiwọn nìyẹn. Gbogbo ilẹ̀ dẹ̀ ti mọ OEA pé tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó bá dàbí àìsàn nínú ara, iléeṣẹ́ OEA ẹ̀ àwọn ní kí ẹ kàn sí lórí ìyẹn. Wọ́n mọ̀, wọ́n ní ìmọ̀ kíkún lórí àwọn nǹkan tó jẹ́ tìwé àti egbò púpọ̀ jù. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Lóòótọ́ wọ́n ní ọ̀rọ̀ ọkọ àtìyàwó, ojú Ọlọ́run nìkan ló lè tó.
Àwùjọ àwọn yẹn gan ti ń tó báyà rà.
Èmi gangan ní ẹ̀gbọ́n kan tó jẹ́ pé ìyàwó ẹ̀ náà bíi 20, ọmọ rẹ̀ ti pé 25 years. Àwọn náà bíi 24, 25 years yẹn náà ni. Ǹjẹ́ nǹkan tí mo tó wá ń sọ yìí, ó tó wá jẹ́ àwọn obìnrin tí wọ́n máa ń bójú ẹlẹ́yà. After 24, 25 years ló bá kúrò lé ọkọ.
Ẹlẹ́yà bá ló ń fẹ́ sí ojú.
Kí ló wá ṣẹlẹ̀? Láago mélòó?
Orú ti mú wọn lójú.
Láago mélòó?
Wọ́n fẹ́ jẹ́ kátẹ́gùn fẹ́ sójú.
Ẹ kọ́ dẹ̀ máa fẹ́ nu ṣé wọ́n, ah God, wọ́n lẹ́yìn ìgbà yẹn nọ́mbà náà ṣe fẹ́ lọ fẹ́ lómi after 25 years. Ẹ wò, mo gbọ́rọ̀ yẹn, mo kàn rò pé àbámọ̀ máa ń gbẹ̀yìn o. Ok, èèyàn tako bí ẹ̀ tí ó ti ń lọ láti 25 sí 26, ibo ló tún ń lọ? Àbí báwo lọ́pọ̀lọpọ̀ yẹn ṣe máa ń ronú báyìí? Kò ń dẹ̀ ṣe nǹkan pé bóyá à ń lura ẹni lójú bẹ́ẹ̀ bá tiẹ̀ lura wọn gan, ṣé láti 25 years ẹ̀ máa lura yín bọ̀ lẹ́ẹ̀dẹ̀jọ wà fún 25 years? But èmi ò mọ tá a fẹ́ sọ pẹ̀lú irú ọ̀rọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Òun náà ló fa tirú ìyàwó Kúnlé Àfọ́dù látọdún tó ti jọ wà. Lóòótọ́ àwọn ń gbá agbo kiri, wọ́n dẹ̀ máa ń jẹ tí ọ̀nà tí ń Jáde jáde káàkiri pé wọ́n fẹ́ ṣó pé ọ̀làjú dé, wọ́n fẹ́ gbàgbé àwọn àṣà ìdílé, but kò dẹ̀ tó ṣe ìyàwó Kúnlé Afod nìkan, àìmọye obìnrin ló wà nínú irú ipò yẹn náà tó jẹ́ pé nǹkan tí àwọn náà ń ṣe òun náà nìyẹn. Ayégbèǹgbè, ẹ jẹ́ á mú ọ̀rọ̀ yẹn lápá abẹ yẹn ká sọ kankan pa ẹ̀.
Ẹ ṣe, Alhaji. Lẹ́ẹ̀kan sí, a kí gbogbo wa wípé a kú Jímọ̀ lóyún ọjọ́ tòní. A sì gbapá bíi a kí gbogbo àwọn ẹbí olóògbé òṣèré tó lọ yìí, Òkèmẹ̀sí, Bámidélé Ọlátọ́pẹ́ Saint, tí wọ́n ń sin lọ́jọ́ tòní, kọ́lọ́ba kó bá tẹ́ sí afẹ́fẹ́ rere.
Àmín.
Àti àwọn tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí, tí àwọn terrorist tó lọ attack lánàá, kí Ọlọ́run bá kó bá wa dùn àwọn ẹbí wọn nínú. Aláàjì, ọ̀rọ̀ tá a gbé wá yìí, ọ̀rọ̀ tó jẹ́ pé tí time bá tó la máa dúró, kì í ṣọ̀rọ̀ tá a lè parí.
Àmín. Kì í sọ̀rọ̀ tá a lè parí.
Torí àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé tá a bá gbé wá, ọ̀rọ̀ tá a lè parí ni, ṣùgbọ́n ọ̀rọ̀ báyìí, Aláàjì, kì í ṣe ọ̀rọ̀ tá a lè parí, àfi tó jẹ́ pé tí time bá tó lásọ pé
tó àti ń lọ ilé yòókù tó dọ̀la o.
Yòókù dọ̀la, nítorí pé ohun tó ṣẹlẹ̀ sí Kúnlé Afọ́d àtìyàwó kì í ṣe àwọn nìkan ló ń ṣẹlẹ̀ sí, Aláàjì, torí pé Kúnlé Afọ́d jẹ́ òṣèré gbajúmọ̀ táwọn èèyàn mọ̀ ni.
Mo rójú Kúnlé Afọ́d, àánú ẹ̀ ṣiṣẹ́ mi.
La ṣe rí tiẹ̀ gbọ́.
Wọ́n ní lásìkò kan bẹ tí tọ́lọ́mọ Kúnlé Afọ́d kan bẹ l'Amẹ́ríkà, wọ́n lásìkò kan wà tí wọ́n kọ́kọ́ ti ja ìjà kan, ìyẹn ti pẹ́ dé àtúbí ọdún mélòó kan sẹ́yìn. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ ńgbà yẹn? Wọ́n ní Kúnlé Afọ́d lọ kí ọmọ ẹ̀ tó wà l'Amẹ́ríkà. Mo rò pé ìyá ọmọ yẹn náà wà l'Amẹ́ríkà. So wọ́n níyàwó ilé wa ń bínú pé ó ṣe lè yàdọ̀ ọmọ ẹ̀ l'Amẹ́ríkà. Ẹ dákun, owó tọ́mọ bá ti wọ̀, ṣé kò wà ní kiri ọmọ rẹ̀ mọ́ ni? Wọ́n náà ti jà sí yẹn náà láwọn táìmù kan, but obìnrin yẹn náà máa ń fẹ́ dàbí pé ṣé láwọn obìnrin kan bẹ tó jẹ́ pé àwọn náà fẹ́ jẹ́ star fúnra wọn, tí wọ́n bá wà lábẹ́ ẹni tó jẹ́ star, táwọn ò ráyè star tiwọn, inú ilé yẹn ò ní rọgbọ.
Ọlọ́run ló ń fún yàn ní star wà, Aláàjì.
But ẹgbẹ́ star ẹlòmíì ò mọ fagídí jáde jáde, kémi náà máa jáde lọ kó máa mọ̀ mí.
Aláàjì, Star ní kò kí n rẹ nìkan.
Àgàgà àwọn obìnrin.
Ẹnìkan ń kọrin bíi Wàsíù, kò ní kó ní star bíi wà tẹ́kẹ́ wà wọn.
Ẹ má bọ̀rọ̀ yín bọ̀.
Ẹnìkan ń kọrin bíi Màláìka, kò ní kó ní star Màláìka o.
Tọ́lọ́ bá fún ni.
Ẹnìkan ń kọrin Pàṣọ, kò ní kó ní star bíi Pàṣọ, tọ́lọ́ba yọ̀ọ̀dà ẹ̀ fún ni. Alájì, ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ lórí ọ̀rọ̀ Kúnlé Afọ́d àtìyàwó, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, bẹ́ẹ̀ ni màá ti bẹ̀rẹ̀, tẹ́ sọ wípé Kúnlé Afọ́d náà ní fault tiẹ̀, pé ó fún ní freedom láti máa jáde.
In the name of pé ó fi ń dun rẹ̀ nú.
Ó fi ń dun rẹ̀ nú. Ibẹ̀ máa ti sọ pé Aláàjì, wọ́n ní ẹ̀ ń tá a kọ́ ní ká tó ṣe kà, ìka tí ń bẹnú ẹ̀ tẹ́lẹ̀ ni tó fẹ́ ṣe. Ṣe rí irú ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò bá Aláàjì, àwọn obìnrin tó bá ti ń ṣe báyìí, obìnrin tó bá ti ń lọ́rẹ̀ẹ́ ni.
Tó ń lọ́rẹ̀ẹ́.
Obìnrin tó bá ti ń lọ́rẹ̀ẹ́ ni a máa ń bá wọn irú wa báyìí lọ́wọ́ wọn. Àwọn kan tó tí à ń gbé yẹ̀wò, Aláàjì, a fi ń kẹ́kọ̀ọ́ ni o. A fi ń kẹ́kọ̀ọ́ ni. Níwọ̀n ìgbà tí ó jẹ́ pé iṣẹ́ tí Kúnlé Afọ́d ń ṣe kì í ṣiṣẹ́ pa à ń jókòó sílé, kì í ṣiṣẹ́ káwọn ní látàrọ̀ dalẹ́ níṣẹ́ tó ń ṣe. Àwọn iṣẹ́ kan lọ ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, oṣù kan, àwọn iṣẹ́ tó ń ṣe nìyẹn. Ó wá lójú obìnrin tó lè bárú ọkọ bẹ́ẹ̀ rin irú ìrìn àjò yẹn. Obìnrin tó lè bọ́kọ rin àwọn irú ìrìn àjò yìí ni àwọn obìnrin tó yẹ kó wọn kì í kó ọ̀rẹ́. Alájọ obìnrin tó wá jẹ́ pé ọkọ ẹ̀ ń ṣe iṣẹ́, kó má jẹ́ iṣẹ́ òṣèré gan, kó jẹ́ pé ọkọ tó yẹ kó busy travel lónìí, kámọ́ sí ní ọ̀la, kíyàwó wá láwọn rẹ̀ tó jẹ́ pé every weekend party ni. Tí ó bá fẹ́ ṣe gan, àwọn ọ̀rẹ́ ló máa influence ẹ̀ yìí pé ṣébi tọkọ wà, ṣé wọ́n mọ tọkọ ń ṣe níbẹ̀.
Tó náà bá dẹ̀ ti tẹ́tí sí wọn, tó bá ti gbọ́ tiwọn.
Bẹ́ẹ̀ ni.
Ilé dàrú nìyẹn.
Alájì, Ó gbọ́dọ̀ tẹ́tí sí wọn, torí pé tá máa sọ pé yín tọkọ ń ṣe, ṣé wọ́n mọ tọkọ ṣe mi tó wà, ó máa gbọ́ lálàkọ́kọ́ yẹn o, ó máa délé.
Òun náà máa tọ̀rọ̀ yẹn yòó pé ẹ wà.
Òótọ́ mà tiẹ̀ ni.
Òótọ́ mà tiẹ̀ ní. Díẹ̀ díẹ̀ díẹ̀, kò mọ̀ pé wọ́n ti ń dánú lé òun ro. Kó náà wá wò wípé àwọn ọ̀rẹ́ tí wọ́n ń fún onírú ìmọ̀ràn yẹn, ṣé ilé ọkọ làwọn wà? Torí alájú, kò sí obìnrin tó máa wà nílé ọkọ tá a máa fún ọ̀rẹ́ kejì nímọ̀ràn pé ibi tọkọ ẹ lọ, ṣó mọ tó ń ṣe níbẹ̀?
Ṣebí mọ̀ràn ẹni tó bá wà nílé ọkọ, ìmọ̀ràn bó ṣe jókòó sílé ọkọ yẹn lòun náà máa fẹ́ lòmíì.
Bẹ́ẹ̀ ni. Sóhun tó ṣẹlẹ̀ síyàwó Kúnlé Afọ́d, Alájì, àti ọwọ́ rẹ̀ ló ti wá, nítorí pé nígbà tán bẹ̀rẹ̀ ìrìn àjò over 20 years, kò ọ̀rẹ́ ò tí ì wọ́. Tá a bá sọ pé Kúnlé Afọ́d fún ìyàwó ẹ̀ ní freedom pé ó yá, ìwọ náà máa lọ sóde, Alájì, ó ti pínlẹ̀ mí ni.
Ok, kò ń ṣe pé wá látọkàn ẹ̀.
Kò wá látọkẹ́.
Ok. kò sí kò lè dùn mọ́ òun náà nínú.
Ó ti pínlẹ̀ mí ni pé ìwọ ń jáde, èmi ò jáde, onígbà ọ̀lẹ́jọ́. Kí Kúnlé Afọ́d fi lè jẹ́ kí peace tún wà nílé òkè, ṣó fẹ́ jáde ni?
Ó dá máa jáde.
Ìwọ náà máa lọ sí party. Tó bá dẹ̀ fi mú ìyàwó sọ bẹ́ẹ̀, àwọn ọ̀rẹ́ ìyàwó ni wọ́n influence ìyàwó pé ọkọ ẹ̀ tó jẹ́ pé gbogbo gíwèrè tó lọ ń ṣe, gbogbo ibi tó náà ń lọ, ìwọ ọmọ tó ń ṣe níbẹ̀, bí lè ṣe ń dàrú nìyẹn.
Àmọ́ bẹ́ẹ̀ yẹn. So kò ń ṣe pé ó wá látọkàn ẹ̀.
Aláàjì, kò kí wọ́n látọkọ ọkùnrin kó mọ sọ fún ìyàwó pé ìyàwó náà jáde, máa lọ ojú agbo, máa lọ party.
Kọ́ lọ́mọ jó káàkiri ojú agbo.
Tó wá ti di pé obìnrin yẹn ti ń pin ọkùnrin yẹn lẹ́mìí.
Tó ti ń fa ìjà abẹ́lé táwọn èèyàn tí ì gbọ́n ta gángbà yẹn.
Bóyá nígbà tí Kúnlé Afọ́d bá lọ lọ lọ, yóò lọ location àbò travel, ó dé lẹ́yìn ọ̀sẹ̀ kẹta, ilé tó tún wá dé sí kò sí sinmi. Tó yẹ pé gbogbo ìjà náà ni pé ẹ̀yin ń lọ, ẹ̀ ń fẹ́mi nìkan lẹ̀ ń lé, ẹ̀ ń lọ, ẹ̀ ń fẹ́mi. Ṣé ọkọ tó ń lọ tó ń dé, ṣé òun kọ́ ló ń tọ́jú ilé ni? Ṣùgbọ́n àwọn obìnrin náà wá dúró nídúró pé àwọn ọ̀rẹ́ òun jáde lónìí, wọ́n ń lọ party lọ́la, wọ́n ń send picture, so òun dẹ̀ wà ń lé. Ṣùgbọ́n obìnrin yẹn ti gbàgbé pé àwọn ọmọ tó ń tọ́ ní future tiẹ̀.
Ibẹ̀ yẹn lè retí ẹ wà.
Ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ tí ó ń gbọ́ sí lẹ́nu, wọn ò ní jẹ́ kó mọ ọ̀tún yàtọ̀ sósì. Bọ́n ṣe sọ di dàbí mo ṣe dà náà ni wọ́n máa ṣe tó náà.
Má dá ló ń jàre, bí ò fẹ́ ọmọ gẹ lómi ò fẹ́ ọ jàre.
Ṣùgbọ́n nísìnyí tí Kúnlé Afọ́d tíyàwó tí wàá kó kúrò nínú ilé Aláàjì, níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀?
Ẹ máa wo ni mo ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé tó bá tiẹ̀ wá wá owó yẹn, tó rówó yẹn, ó ti àwa máa dágbé.
After 20 years, Aláàjì kò lè Aláàjì kò lè rí owó yẹn.
A máa dágbé káàkiri. Kò tún lè rówó yẹn náà.
Torí owó tó máa rí, owó tí ọkùnrin tó bá kọ́kọ́ gbé, owó tó wá fi entice ẹ̀ lọ́jọ́ kan ni.
Ìyẹn ò sì lè gbé débì kankan.
Ẹ sọmọ́rọ́ ẹ pé àwọn kan tí ẹ máa rí pé tí ò sí dùnú bẹ́ẹ̀, kò sí owó tẹ́lẹ̀ máa fún Aláàjì ẹ deep down nínú ọkàn, inú ẹ̀ ò lè dùn.
Kò dẹ̀ ní lè sọ jáde pé lóun ò dùn.
Kò ní lè sọ jáde, ṣùgbọ́n lọ́kàn tiẹ̀ arúgbó ipò tí ń gbé life tuntun, inú ẹ̀ ò lè dùn. Ìyàwó tó bá jí nílé ọkọ tó rà wọ́n ọmọ ẹ̀ lójú, tájọ́ ń ṣe tájọ́, inú ìyàwó yẹn máa ń dùn. Kì í ṣe pé ọkọ ń lù ọ́ lónìí, ọkọ ń lù ẹ́ lọ́la. Tó bá jẹ́ pé domestic violence, èmi ò fọwọ́ sí i.
Àbí?
A sọ pé ìyàwó gbọ́dọ̀ kú láti sáfẹ́mi ààrẹ.
Torí ẹ̀ torí ẹ̀ ni mo ṣe sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé domestic violence ò lè wà láti twenty five years.
twenty five years ago.
Ṣé ẹ̀gbọ́n yẹn ò possible?
Bẹ́ẹ̀ni.
Ibi tí domestic violence bá ti wà, kò bá jẹ́ pọ́dún 5 lẹ ti jọ lò tó fi bẹ̀rẹ̀, ó ń tàn gbọ́dọ̀ kúrò ní because ẹ̀mí lè bọ́.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ tẹ́ wàá sọ tó yà mí lẹ́nu ni wípé kíyàwó Kúnlé Afọ́d kó wa máa sọ nísìnyí pé kò dá kí ẹ̀ máa fẹ́ àwọn òṣèré.
Ẹ̀yìn tóun ti ẹ̀mí ni pé àwọn tó bá ń blame gbogbo ìgbà yẹn lọ́sẹ̀ fẹ́ kó kúrò. Òun wá sọ pé àwọn tó bá ń blame obìnrin tó bá kó kúrò pé àwa tá à ń fẹ́ òṣèré kò easy o, àbẹ́ bá fi olórin.
Ẹ kí ni òṣèré ń ṣe?
Ṣé ẹ pé simple? No, wípé wọ́n máa ń kóbìnrin, bọ́n ṣe máa ń kóbìnrin pé so yìí tó máa ń mú àwọn táwọn ń fẹ́ celebrity. Ṣe pé celebrity ló fẹ́, òun náà wá fẹ́ di celebrity, ó wá di aya Afọ́d.
Alhaji Nígbà tó fẹ́ Kúnlé Afọ́d, ṣé Kúnlé Afọ́d kì í ṣe celebrity?
Kíní ká Afọ́d. Sí ibi tí Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí dàbí ọ̀rọ̀ ọkùnrin tó ń complain pé ìyàwó tóun fẹ́ ó ń bá bàbá, bóyá ó dàbí ẹni tó ti fẹ́, ẹni tó fẹ́ obìnrin tó ti bímọ rí.
Ṣé kò mọ̀ tó mọ̀ celebrity?
Ọkùnrin wa ń complain pé obìnrin yẹn ń bá bàbá àwọn ọmọ yẹn sọ̀rọ̀. Ṣe é pé simple question tó máa bí onítọ̀hún ni pé ṣé o mọ̀ pé o mọ̀ pé bímọ fẹ́ nìkan tẹ́lẹ̀?
Ipe
Ó lóun mọ̀. Ìwọ ṣe àrò pé ẹ ó kàn sọ fún mi, ó láwọn ò ní sọ̀rọ̀ mọ́ láéláé ni.
Ìyẹn ò possible.
Ẹ̀gbọ́n ẹ̀gọ̀ wọn ò ní sọ mọ́. Èèyàn tó jẹ́ pé tíátà ni kò tó fẹ́.
Kó tó fẹ́.
Ó túmọ̀ sí pé àwọn obìnrin míì wà tó yẹ pé wọ́n ti lajú nígbà tí wọ́n fẹ́ ọkùnrin. Ìgbà tójú tí wọ́n náà wá ń là, wọ́n á ṣẹ̀ wá máa wo ilé ayé lọ́nà tó yàtọ̀. Àwọn náà rò pé jẹ́ kébì náà gbà báyìí, kíní yẹn ò dẹ̀ bí nǹkan tẹ́ sọ.
Alájì, kí wàá ṣòro nìkan ló ń dáwọ́, ọ̀rẹ́ ni.
Kíní yẹn ò lè
Obìnrin lédè kò lè dédé jí lọ́jọ́ kan kó wò yí pé ojú tèmi náà ti là, mo fẹ́ máa jáde. Mo ṣe ní pé tó fi mú Kúnlé Afod fún ní freedom ilé ayé tó náà ti ń pin náà ni pé tó wá jẹ́ kó fẹ́ máa jáde ló bá mú peace wà nílé máa lọ. Obìnrin tó wá ń sọ wípé àwọn táwọn ń fẹ́ àwọn olóṣèré, àwọn celebrity táwọn kóbìnrin ìtì táwọn ń gbà sára líìsì tó náà ti wá kó jáde, Aláàjì kí n tẹ wá sọ wípé òun fẹ́ màláìka, ṣé màláìka lè fẹ́ sílé?
Èyí bí yóò possible. Ok, mo tiẹ̀ láì fi tẹ̀ gbé lọ ìpè ọ̀dà ká pé ó fẹ́ màláìka.
Àti àsọ pé Ó fẹ́ màláìka.
Láéláé kò lè fẹ́ sílé.
Màláìka ò lè fẹ́ sílé. Bó ṣe wà yẹn, kò lè jẹ́ choice màláìka, kò lè jẹ́ taste màláìka mi bó ṣe lè fine tó Aláàjì.
Tó bá sì jẹ́ taste ẹ̀.
Taste ẹ̀ fún oṣù kan ní, oṣù kan ní, ẹlòmíà tún wá sójà kan sójà go ní ta ló wá ṣé pẹ̀lú aṣọ kó fẹ́ padà.
Ẹ wo ẹ tó ti wá jẹ́ ìyàwó ilé.
Bẹ́ẹ̀ni.
Àáfàá kan sọ̀rọ̀ ǹjọ́ kan, ó lẹ́yìn obìnrin tẹ́ ẹ ti wà lé ọkọ tẹ́ ń gbà yìí, ẹ má fọwọ́ ara yín yọra yín kúrò. Ó nítorí oríṣi obìnrin bíi méjì sí mẹ́ta ló wà. Ó ní ìyàwó àgbèsílé tó yẹ kó wọ́n máa ń gbé sílé ni. Ó ní ìyàwó mi dẹ́wà tó jẹ́ pé àgbésùn lásán ni. Wọn ní gbé òun irú tẹ̀ ń sọ sí pé màláíkà ò lè ẹ́fà gbé sílé láéláé. Ó ní ṣùgbọ́n tó bá ti wá wà ní pòṣíṣàn ìyàwó tó jẹ́ pé àgbésílé ni, tó bá ṣọ́ra ó padà di àgbésùn.
Bẹ́ẹ̀ni.
Kí ni yóò máa ṣẹlẹ̀ sórí ìyàwó Kúnlé Afọ́dù sí?
Yes.
Ṣé kí ni yóò padà máa ṣẹlẹ̀ sí?
Irú àpọ́nlé tí Kúnlé
Lóòótọ́ yóò lòun wá owó káàkiri náà, ẹgbẹ́ òun náà fẹ́ di ó fẹ́ lówó, but àgbésùn ló padà di báyìí, yóò padà máa lọ.
Kò lè rí owó yẹn, àgbéjúlẹ̀ ni wọ́n máa gbé.
Tọ́lá ẹ sọ̀rọ̀ ń pa màláíkà kò dáa káàtì wà ní òkè tẹ̀fẹ̀ close kò kí ni òkè.
Pé màláíkà ń fẹ́.
Ó ń fẹ́ tí ò lè ṣẹlẹ̀ láyé ni pé kò lè fẹ́ Ẹ dákun, kí wàá
sílé. Kí wàá ni wọ́n ń lé kiri?
Ló ga ọ.
Tí màláíkà bá dẹ̀ gbé, tó bá gbé jùlẹ̀, á tún máa lé ọkùnrin mẹ́ta tún gbé o. Bí wọ́n ṣe sọ di àgbéjúlẹ̀ nìyẹn. Àdéhùn òdìdí wàá máa regret pé kí n dẹ̀ mọ́ kí n má ṣe àsìkò tí wàá lọ.
Ọkùnrin tó ti fi ọgbẹ́ ọkàn sí lọ́kàn sí because irú Kúnlé Afọ́dù sí, ẹ bá tiẹ̀ ti rójú ẹ ti pé ṣé ẹ pé ẹni tó ti pẹ́ lọ́dún èèyàn, ìfún kò jẹ́ pé wéèrè tí wọ́n jọ ń lura wọn lójoojúmọ́. Àwọn bàbá yẹn jẹ́ ká mọ̀ wípé ẹni tí èèyàn jọ ń lura wọn lójoojúmọ́, wọn lọ́jọ́ tó bá lọ, ẹ ṣe ẹ pé kọ́ ẹ̀kan mí sí ara wọn.
Yóò ní kankan tí ó tún mí sí
ẹ tó wulẹ̀ jẹ́ pé ojoojúmọ́ ẹ máa ń jà náà ni, ṣebí tó bá lọ ṣe bọ́ yẹ kí inú onítọ̀hún dùn ni.
Yóò wí pé ah.
Wọ́n ní ṣùgbọ́n ẹ rántí pé irú àsìkò ìwé rere ó sì mọ̀ bú mi, á mọ̀ búra wa lọ́wọ́ báyìí.
Á tún máa jà báyìí o. Tó wà láti tá à ń gbé yẹ̀wò yìí, gbogbo obìnrin àti gbogbo ọkùnrin ló bá wí. Torí tó bá jẹ́ pé Kúnlé Afọ́dù ń fìyà jẹ, kò ní wà nílé fún over 25 years. Kò dẹ̀ jáde pàtó kó sọ wípé ìyá báyìí ló fi ń jẹun, àbáwọn náírà wọn lójoojúmọ́, àbí domestic violence, àbí báyìí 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 báyìí. Ó láwọn tó àwọn star celebrity wọ́n ń kóbìnrin. Ṣé ẹ̀ ló wá dé fáyé pé kí wọ́n náà lọ́ máa kọ́kùnrin?
Ìbéèrè rẹ̀ ni pé láago mélòó?
Láago mélòó?
Láago mélòó?
Táwọn ọmọ ti dàgbà.
Ah!
Ntọ́pọ̀lọpọ̀ obìnrin òde mọ̀ ni wípé obìnrin ló nílé, ẹ̀yin lẹ làwọn ọmọ. Nígbà tí obìnrin wa ti kókó nulẹ̀, ẹ ti ba ìrìn àjò àwọn ọmọ yẹn jẹ́, ó kù sọ̀wọ́ lọ́wọ́.
Obìnrin ló nílé o. Màmá kan bẹ, wọ́n máa, màmá kan máa ń bá àwọn ọmọ wọn sọ̀rọ̀ nígbà kan ní àdúgbò wa. Màmá sọ pé tó bá rí ọkọ ẹ̀ tó bá ní girlfriend, má máa bàjá o. Ìdí táwọn ṣe ní kó má bàjá ni pé sórí eré táwọn ọkùnrin, eré wọn kò fẹ́ẹ̀ ju pé kán gbádùn káàkiri, kán ṣeré lọ, kán gbé bá ní girlfriend. Sórí èrè tọ́jú alẹ́, obìnrin ló ní lọ́dọ̀ ọmọ o.
Obìnrin ló ní.
So ọkùnrin ò fẹ́ fi gbára lé, àfi tó bá dọ́rọ̀ bá ní kó ṣiṣẹ́, kó jólówó. Bó sì jólówó náà, ibi pé bóyá kàn travel káàkiri nǹkan nǹkan, èrè tóun ní náà nìyẹn. Bígbà tó kàn ṣiṣẹ́ lẹ̀ fún ẹ̀yìn ni kó tó wá ní ọmọ gbádùn ẹ̀mí rẹ̀. Màmá ní má jẹ́ kí n gbókò ń bọ́kọ ẹ̀ jà lórí ọ̀rọ̀ girlfriend. Ó lè bàjá sí nǹkan mi tí ò bá tọ́jú yín, bó tó bá ti ń tọ́jú yín tí ò fẹ́ tọ́jú yín, má jẹ́ gbọ́ pé ẹ mo rí obìnrin kan tó jókòó ní mọ́tò ẹ̀, ṣé ẹ mọ̀? Ṣùgbọ́n obìnrin mi, ẹ gbọ́ mi lè gbà láéláé, mi ní gbà.
A fẹ́ para ẹ̀. Ìyàwó Kúnlé Afod, òun náà fẹ́ belong ni, bí ọ̀rọ̀ tẹ sọ síwájú pé òun náà fẹ́ di celebrity ni.
Ntọ́ ayé mi lẹ́nu jù ní tẹ́ wá sọ yẹn pé owó tó àròkọ máa wá yẹn pé òun náà fẹ́ di celebrity, tí òun náà dẹ́ fẹ́ lówó kó náà máa ra lé sí Lẹ́kì. Ẹ̀ tó wá sọ pé ibi tọ́rọ̀ dé dúró yẹn, kò tún lè rí.
Kò lè rí, Aláàjì. Torí mi ò rò pé ọkùnrin kan wà táwé pé, "Ah, ìyàwó Kúnlé Afod, jẹ́ kí mi náà gbé, jẹ́ kí n gbé ga, jẹ́ kí n sọ di billionaire." Aláàjì, kò lè ṣẹlẹ̀. Owó tí wọ́n á máa rí lówó tí wọ́n á máa fi raṣọ lọ party, owó make up.
Àwọn owó tí wọ́n máa rí nìyẹn. Ó yẹ kó bí àwọn obìnrin tó ti ṣe bẹ́ẹ̀ síwájú pé kí lè rè wọn, kí lè rè tí wọ́n kó ń bẹ̀. Àwọn obìnrin tó fi lé ọkọ sílẹ̀ over 20 years, 25 years. Ṣé bí ti Fẹ́mi Adébáyọ̀ la sọ nígbà yẹn, a máa padà gbórúkọ Fẹ́mi Adébáyọ̀. Obìnrin tó kù lọ́dún ẹ̀, a lè gbórúkọ ẹ̀ má làájì.
Àbí ìkànnì tó sọ yẹn.
Ọ̀rọ̀ Kúnlé Afọ́d tá à ń sọ nísìn, a tún máa gbọ́ Kúnlé Afọ́d dáadáa. Ní tó ṣẹlẹ̀ sí ó lè dùn nísìn, lẹ́yìn oṣù kan, aláàjì.
Ṣé ẹ̀gbẹ́ tó bá fi iná jóyè, ó máa ń dùn yàn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tí ìnira yẹn bá lọ, àwọn àfáà yẹn sọ̀rọ̀ nígbà kan, wọ́n ní pé lẹ́yìn ìnira, ìrọ̀rùn ló máa ń tẹ̀lé.
Ìrọ̀rùn ló ń tẹ̀lé.
Ló fi jẹ́ pé tó bá ti pẹ́ jù nínú ìrọ̀rùn, kó máa retí ìnira.
Tí lábẹ́ bá go on, a tún máa gbórúkọ Kúnlé Afọ́d. Ìyàwó tó kó lóde là ní gbórúkọ ẹ̀ mọ́, torí pé ó ń gbọ́dọ̀ Kúnlé Afọ́d là ń gbọ́ pé wọ́n jà lónìí, wọ́n jà lọ́la. Kúnlé Afọ́d àti ìyàwó ẹ̀ la fi ń gbọ́. Níwọ̀n ìgbà tó wá ti kó lọ́dọ̀ Kúnlé Afọ́d, torí pé ó tó mọ̀ star, òun yìí ṣe star, aláàjì.
Òun náà wàá fẹ́ di star tiẹ̀ fúnra rẹ̀.
Kò aláàjì, kò lè ló máa bá Màláíkà jò kó ló ń di kó ló máa jówájú Màláíkà kó ló ń di star. Kì í ṣe gbogbo ṣó tí Màláíkà bá lọ ló máa lọ, ó kó a máa lọ gbogbo ẹ̀ gan.
Àwọn ìyàwó ẹ̀ gan tó ṣe jẹ́ ìyàwó ẹ̀ gan
ìyàwó ilé gẹ́sẹ̀ di star ni.
Ó ti yé yín. Nítorí ẹ̀kẹ́ lómi rò ní pé kí ló máa wọ ìyàwó Màláíkà tí wọ́n mọ jó káàkiri ojú agbo.
tí wọ́n máa jó Káàkiri lójú agbo.
Bẹ́ẹ̀ kó kọ́ Màláíkà o.
Àwọn ìyàwó olórin, ìyàwó Lójú agbo tó ń jó, bá a ṣe ní King Sunny Adé pé ìyàwó wọn, ìyàwó mẹ́rin lárí lójú agbo tó wá tó ń jó.
Ìyàwó olórin.
Àwọn nǹkan tó yẹ káwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin wa ká máa fi kẹ́kọ̀ọ́ lélẹ́yìí. Ìyàwó Kúnlé Afọ́d nìkan kọ́ ló ń ṣẹlẹ̀ sórí ẹlòmíà wí pé ìyàwó Kúnlé Afọ́d ò da. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ń filé ọkọ lẹ̀ after 10 years, after 20 years. Kí náà tún wá níta? Tó bá jẹ́ pé ẹ fẹ́ jáde, ẹ sọ fọ́kọ yín kó gbé yín jáde, kẹjọ lọ ní nice time níta, kẹjọ padà wọnú ilé. Tó àjọ tilẹ̀ fẹ́ mú ẹni kọ́kọ́ yín gbé yín jáde lọ sí ilé fàájì, kẹ́ ẹ mú bámú, kẹ́ ẹ yó, kẹ́ ẹ tẹ̀lé ọkọ yín padà lọ ilé.
Ìyẹn ló mú ìfọ̀kànbalẹ̀ dání.
Àyẹ̀wò ló wà ń bẹ́ẹ̀ pé ẹ filé ọkọ sílẹ̀, ẹ dà wọn ọmọ sílẹ̀, ẹ wá lọ bẹ̀rẹ̀ life tuntun ta. Ẹ wá rò bóyá pé ẹ̀yin náà ti belong, ẹ rò bóyá pé life tuntun tẹ ẹ gbà yìí pé ẹ̀yin náà ti ní freedom. Àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin mi àwọn pé freedom ni alájẹ, freedom kò, bondage náà wà o, torí kò sí owó tẹ̀ lè mọ rí níta party tẹ̀ ẹ bá lọ, inú yín ò ní dùn. Ọkùnrin tó yẹ kó kọnu sí yín yóò kọnu sí yín. Ìgbẹ́ nílẹ̀ ní wàá mọ̀ sọ pé ta ni ta eléyìí ò tiẹ̀ mọ kíláàsì ẹ̀. Ṣòṣò wà tẹ wà lọ́dọ̀ ọkọ yín.
Kíláàsì ẹ̀ lẹ́tí o ti di kíláàsì ẹ̀ nìyẹn gbà yẹn.
Ìwà tẹ wà lọ́dọ̀ ọkọ yín, wọ́n pọ́n yín lé pé abẹ́ òrùlé ọkọ lẹ wà. Ṣùgbọ́n àtẹ ti dá wà yẹn, ọmọ kékeré kan tó gbé Toyota Corolla kọjá yóò pè yín. Yá àwọn sọ pé àtàlẹ́gbẹ́ ò mọ kíláàsì ẹ̀.
Ìwọ tó lo Corolla ti wá di.
Bẹ́ẹ̀ni, torí kí wọ́n ti rí i pé ẹ ti di àgbéjù sílẹ̀ ni.
Àbí ṣó lè jóun àtọkọ ẹ̀ náà jọ lọ sí party?
Lẹ́jọ́ lọ sí kẹ́kẹ́ nìkan pè yín, kí ọkùnrin kan fẹ́ tíra kí wọ́n sọ pé àmọ́ má débẹ̀ o, ìyàwó ilé ẹnìkan ni o, ara àpẹẹlẹ kan nìyẹn, àmọ́ má pe wúmà yẹn o, ìyàwó ilé ẹnìkan ni o.
Ẹlòmíì kan máa sọ pé àṣírí ìwúrí ẹ dàrú, ṣerú ìyàwó ẹni báyìí báyìí ni.
Ṣùgbọ́n irú ìyàwó Kúnlé Afọ́d nísìn, tẹ́mi kan bá rí picture, tẹ́mi kan bá lọ sóde, mi gan ó pè é, "Madam, ẹ wá jókòó kájọ ní night time." Tó bá dẹ̀ sọ pé kí mo tẹ́lẹ̀ bó tó bá dẹ̀ nà ẹ sá sí ilé ọkọ. Meanwhile, mo tún fẹ́ múnú wọn dùn ní torí wọn sí ilé ọkọ. Mo tún fẹ́ múnú wọn dùn pa pẹ̀lú ìṣẹ́jú tẹ́mi ò tún lò, ẹ wá jókòó ẹ wá jókòó lábẹ́tẹ̀ ká múnú yín dùn.
Kákan fi ẹ̀pù yín ni o.
Tó aláàjì, gbogbo obìnrin tó bá ń ṣe báyìí, kò ṣeré ń bẹ́ẹ̀. Kókó ọ̀rọ̀ tèmi ni aláàjì, torí àwọn míì náà ṣe máa plan pé jẹ́ kí mi náà gbá tajà jẹ́ filẹ̀ ọkọ lẹ̀.
Èmi náà kúrò.
Kò ṣeré ń bẹ́ẹ̀, aláàjì. Kò ṣeré ń bẹ́ẹ̀. Ó ní ìlú mọ́mì mi awẹ́ ní agboolé wọn, ilé bàṣẹ, ilé kan wà lẹ́yìn ibẹ̀. Àwọn ọmọ bàbá yẹn, bàbá yẹn ti kú, yẹn ti wà, àwọn ọmọ ẹ̀, ìkan lára wọn ló ń gbé ilé, ṣùgbọ́n àwọn ikú ti wà ní Èkó, Ìbàdàn. So tá a bá ti lọ sílùú yẹn, a máa ń bá màá yẹn bẹ̀. Máa yẹn wá fẹ́ yàwó, yàwó ẹ̀ fine, ó ti bí wọn mẹ́ta ń gbà yẹn. Tẹ́yìn tá a bá máa yẹn dẹ̀ ń ṣe welder, aláàjì. Tẹ́yìn tá a bá wa lọ sílé, a máa ń bá wọn gbà tán. Àkàndé bá wọn ni pé wọ́n máa yẹn ti lọ.
Ó ti kó lọ.
Epo ti kó lọ, ti lọ fi ọkọ̀ míì. Epo ti lọ sọ́yọ́, torí Ọ̀yọ́ jìnnà sáwẹ́.
Ṣáwẹ́.
So òye yìí, tẹ́yìn tá a wá ń dàgbà lóye, òye yẹn wá ń yé wá pa tí wọ́n tó wá ní wọn wá sọ pé ah, àwọn ọmọ àwọn ní ìyàwó àwọn, torí ọkùnrin méjì, obìnrin kan, àwọn ní níyàwó mi mọ̀. Recently, mo á ń gbọ́ pé aláàjì pé chairman local government yẹn, Wọ́n gbé iṣẹ́ kan wá síbẹ̀, bọ́n ṣe tọ́ka sí pé báyìí ní ká gbé contract yẹn fún.
Ṣẹ́rí kan.
Báyìí Ọlọ́run wá change story báyìí, àwọn ọmọdé ti dàgbà, wọ́n ní báyìí ti ná gbàrà ná gbòòrò lọ́nà ìsìn, ó wà lọ́wọ́ káwọn ẹbí wá bẹ̀bẹ̀.
Ah, irọ́.
The same ẹbí tí ọkọ lọ bá gbà
Ẹ nígbà yẹn tí wọ́n gbọ́, tí wọ́n rí yanjú.
Táwọn ẹbí wa sọ pé ah, tó bá lóun fẹ́ lọ kó fi ilẹ̀.
Ṣùgbọ́n tó bá lóun fẹ́ padà sí nǹkan ẹ, tó bá lóun ò lè gbà ẹ́ mọ́, fi ilẹ̀.
Alájí bàtẹ́ mi sọ mo kéré o nígbà wà táwọn sọ̀rọ̀ yẹn, wá wò ni kí ló wá rí mú bọ̀ ní gbòòrò tó lọ. Àwọn ọkọ tí wọ́n gbé ńgbà yẹn tán rí ní beauty woman, wọ́n rí beauty mọ́ nísìn.
Kò lè síbẹ̀ pé beauty máa fade.
Ìgbà tí beauty wá tán, ó wá ń gbé padà bọ̀ nílé ọkọ tó ń ṣe ń wá beauty kiri.
Ó ti tajà tán lórí gbá.
Ó ti tajà tán gbá ọjà tí wàá kú liquidate, wàá ń gbé bọ̀ lọ́dọ̀ ọkọ. So obìnrin tó bá ń kú nílé ọkọ ní ìsìn, àwọn ìyá wa máa ń sọ ńgbà kan pé torí ọmọ làwọn ṣe ń jẹ̀yà nílé ọkọ. Wọ́n á ní torí ọmọ, torí ọmọ, torí ọmọ. Kí wọ́n ló ṣe àwọn obìnrin ìsìn tó jẹ́ pé àwọn ò fẹ́ dúró torí ọmọ mọ́ nílé ọkọ, wọ́n á dọmọ sílẹ̀ sọ́kọláya, wọ́n á dọmọ sílẹ̀, wọ́n á láwọn ń lọ.
Ah, tó ẹ̀yin ara lé.
Tọ́mọ wa gba tán nígbò ẹ̀ wá máa padà bọ̀ wípé ẹ ṣe báwọn ọmọ mi ni.
Àwọn ọmọ òun náà dẹ̀ tó rè.
Sọ alájí kókó bẹ́ẹ̀ ni pé kò sí obìnrin náà tó bá fi lé ọkọ lẹ̀, inú ẹ̀ ò lè dùn níta. Kò sí ọ̀rọ̀ tó lè kó, kò sí irú góòlù tẹ́lẹ̀ mọ̀ wọ̀ sọ́rùn, kò sí irú Swiss lace, kò sí irú aṣọ tẹ́lẹ̀ wọ̀ tẹ́ lọ party tẹ́lẹ̀ alájì.
Tó bá kó òun nìkan.
Àgbésùn ni ó mọ̀ yóò máa dára ẹ̀rọ pé àwọn ọmọdé wà ń bì kan o, ọkùnrin dẹ̀ wà ń bì kan. Bẹ́ẹ̀ ni alájì. Obìnrin tó bá ti rí i pé ó ti ń dìtìjú fún un ni yóò máa padà lọ pé ṣe báwọn ọmọ mi mo wá wò. Irọ́ ni o, ó fẹ́ padà sọ́dọ̀ ọkọ ni o.
Àwa mọ̀ nìyẹn o. Ẹ màmá káàbọ̀ sórí ètò kẹ̀dẹ̀kẹ́. Àwa nìyẹn.
Ṣé mi sọ pé àwọn náà kọ́kọ́ pè wọlé?
Ayé bọ̀bọ̀, ayé bọ̀bọ̀.
Alhaji, mo fine, ẹ ní fine o.
Ọ̀gá, èwo ń bẹ o?
Ẹ gbọ́dọ̀ san lè ní ẹ mo wọlé sí program, ẹ dárúkọ mi, mo fine ni o.
Ah, ah, ẹ àdàkọ yín.
Adakọ yìí.
Ọlọ́run mú yín, ẹ̀yin lẹ padà dẹ́n tí yóò tún padà sọ fáìlì.
Torí pé àwọn kan sọ pé ní à mo láyé kò tọ́ o, àwọn náà kọ́kọ́ pè wọlé o.
Ọlọ́run lọ́mọ. Ẹ ti lọ́ọ̀ ni ọ̀ya, ẹ bá wa mú fáìní wa torí ẹ̀yin lẹ tún padà jẹ fáìní. Ibo lẹwà tẹ́ ẹ fi gbọ́ngbà tá a dákọ yín?
Àkọlá ìjùmọ̀ ẹ̀ ni.
Àwa nìyẹn. Bó o ní sẹ́ pàdé ayé bọ̀bọ̀ jí wọn.
Ah, Alhaji, ṣe rí ó mo lọ àsálátù lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́yìn ni.
Ah, ah.
So mo yọ wá ní àsálátù bọ̀.
Àsálà àti fún oníṣẹ́ ńlá.
Ayé bọ̀bọ̀ ti kú mọ́ṣáláṣí.
Kẹ́yìn tó dé.
Kírun jímọ̀.
Ah, ó ti tán. Ẹ̀yin méjèèjì báyìí, tẹ́ ẹ bá fẹ́ wọná, tẹ́ ẹ méjì bá fẹ́ wọná báyìí, iná yín ẹ̀gbẹ́ ara wọn ni ó wà.
Àwùsùbìláì, àwùsùbìláì.
Ayé ẹ kú ọjọ́ bí ṣe Pọ̀ láti àlàáfíà.
Àwa nìyẹn o. Àmì, àmì bàbá.
Ọ̀rọ̀ Alájì, mo kẹ́yìn náà, mo dẹ̀ kí ìyá wa, ìyá ẹgbẹ́ wa, ìyá rere, Queen Lọ́lí Mama, Mother General, Mother of the Nation, mo kí yín, ẹ ṣé gan, ẹ kú gbogbo gbà wa o, ẹ kú gbà gbogbo wa o, ẹ ṣé gan, Ọlọ́run á bá wa lọ́rẹ̀ ẹ̀mí yín o. Ẹ ti gbà lókè, ẹ ní jábọ́ láéláé, a máa rí yín bá. Mo dẹ̀ gbádùn clarification tẹ ṣe lánàá fún Aláàjì, ẹ ṣé gan.
Ẹ tún gbádùn yẹn.
Fún iye olówó ọdẹ.
N ta mọ́ rí yín sí nìyẹn. Kí lẹ̀ ń gbádùn bẹ́ẹ̀ yẹn? Kí lẹ̀ ń gbádùn bẹ́ẹ̀ yẹn?
Lọ́lí Mama, ẹ rántí clarify tèmi o, bọ̀ kò sí wàhálà.
Ó mì pé ẹ̀yin ní tí tọ̀dọ̀ yín ló kù nìyẹn.
Òbí gba kámú, kò sí wàhálà.
Ìdòwú lẹ́yìn tọ̀yọ́ tí yóò lé.
Tó mo kí yín, mo kí yín, mo kí yín, mo dẹ̀ kí gbogbo wọn yá wa, ìyá táyé ṣe, mo kí yín, ìyá Èkìtì, ó ti pẹ́ díẹ̀ o, mo kí ẹ̀yin náà, àlàáfíà ara kó máa dé bá yín bí tẹ́ bá wà o. Grandma Fín, mo kí yín o.
Àmín.
San, àwọn náà ti pẹ́ tó ti sọ̀rọ̀, mo kí yín. Ìyálóde, yányán one, yányán two, mo kí everybody o. Ẹ̀gbọ́n Abdullahi, ó pẹ́ o, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbóhùn yín o, àsìkò àwẹ̀ láwà báyìí o.
Àwọn náà nìyẹn yẹn.
Mo kí everybody, mo kí everybody lápapọ̀, everybody. So Alhaji, ṣe rí ọ̀rọ̀ tẹ́ gbé wá yìí, ó gẹ́gẹ́ bí ayé bọ̀bọ̀ ṣe sọ, kò ń ṣe àwọn people yìí nìkan ni wọ́n ń fèsì challenges yìí. Fún gbogbo ọkùnrin, èmi ò dé Ghana rí, mi ì dé ìlú òyìnbó rí, but Nàìjíríà ni mo wà. N tí àwọn ọkùnrin ń fèsì Nàìjíríà, ẹ yẹ kí n sọ báyìí because ibi tí mo wà ni mo lè sọ ń pa ẹ̀.
Ó ṣẹlẹ̀ ń bí náà ìtẹ́ bá ti sọ.
Wọ́n lọ ń ṣẹlẹ̀ lọ́rùn.
So ohun tí àwa ọkùnrin táwa ń fèsì nìyẹn, kọ́ ló ń ṣàánú wa ni pẹ̀lú gbogbo afẹ́ ṣe, afẹ́ tọ́jú ilé, afẹ́ tọ́jú kínní. So kóòtù wo la fẹ́ gbẹ́jọ́ yẹn lọ? Ọlọ́run ló ń ṣèdájọ́ àfihàn fẹ́ràn. But nǹkan tí ìgbà pọ̀ sọ fún àwọn people yìí ni pé ṣẹ́rí celebrity ni wọ́n, the likes of Kunle Afod, Fẹ́mi Adébáyọ̀ àtàwọn tó kù, they were all celebrities, wọn ò dẹ̀ tọrọ jẹ. Ṣẹ́rí tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, wọn ò nígbà tí máa pariwo sórí social media because oníyà wọn, ẹni tó lọ oníyà ló máa jẹ tó jù.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbàgbé, mi ò fẹ́ mọ. Ok, ó ní ẹ̀wọ̀n tó ń fẹ́ celebrity pé wọ́n kúrò ju pé kíní kan body eating. Ṣé ibi tó ń lọ yẹn, ẹni tó lọ ń bá yẹn, is he not celebrity as well? Ṣé farmer ni? Ṣé banker ni? Ṣágbẹ̀ ni? Ṣé bí wọ́n ní celebrity lòun náà? And iyì tó ti ń ní ní group A tó wà tẹ́tẹ́lẹ̀, tó wá bílí pé wọn náà wá òun wá fèmù kiri, ó lè iyì tó ti níbi tó ti kúrò, ó lè ever níbi tó ń lọ because kò sí bó ṣe lè jẹ́ kádà àti pé ibi tó ń lọ yẹn wọ́n fẹ́ gbé e sílé, ó lè jẹ́ number one bẹ́ẹ̀.
Àti ẹ̀ lè gbé sílé.
That's for sure. O ò lè jẹ́ number one bẹ́ẹ̀. Now káàtì àwọn ọlọ́pẹ́ òkè ẹni ò tí wàá gbé sílé pé wọn náà owó lòún wá, wọn á kọ̀ wá sọ èdè ege léra àgbéjúlẹ̀ lọmọdé gbégi eléyà gbé ẹ, á sọ ẹ lẹ̀, á fún ẹ lówó, tọ̀hún á gbé ẹ, á fi ẹ lẹ̀, á sọ ẹ, á fún ẹ lówó. And the end of the day, tó bá padà kówó yẹn jọ gan, kó wá di Dangote two sí Nàìjíríà, iyì wo ló wá padà fẹ́ fi owó yẹn ní? Kò ní sí yìí bẹ́ẹ̀ mọ́, no dignity, kò sí yìí. Bọ̀ ṣafẹ́ máa la orí wọn kó ọ̀rọ̀ sí ni. Ṣé nǹkan tẹ́ treat lé ní Nǹkan tẹ́ treat lé ní, èmi tí mo sọ̀rọ̀ yìí, èmi ti fèsì ẹ̀ way back as at 2020, 2010 èmi ti fèsì ẹ̀.
Sísọ sísọ náà lèyẹn máa sọ.
Bọ́ ìmọ̀ káwa àtàrà gbólà wa, Ọlọ́run là ń bẹ̀, but ta la fẹ́ rojọ́ fún? Ta ni mo fẹ́ ro tèmi fún àfọ́ Ọlọ́run? But Ọlọ́run gbé mi, Ọlọ́run gbé mi bórẹ̀. Imagine Aláàjì báyìí mo sọ̀rọ̀ yẹn fún yín, kí ẹni tí ẹni yẹn fẹ́ fẹ́ kó dẹ̀ sọ fún yín pé òun bá yín get iṣẹ́, tínú yín sì ń dùn pé àyàwó àfẹ́sọ́nà mi bá mi get iṣẹ́, pé under àlè ẹ̀ náà lẹ ti ń ṣiṣẹ́.
Ah, àwọn yẹn ó tiẹ̀ pọ̀.
Ìyàwó da láṣẹ ọkọ nílé, ọkọ sí ìyàwó relé àlè nítorí a ti jẹun.
Mo tún wá ṣe ní ọláàánú kan, mo sá padà wá mọ̀ pé bí ọ̀rọ̀ yẹn ṣe padà after so many years ni o tí mo padà wá mọ̀, ó tún wá lọ sọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe àbọ̀ wọn kìíní, ó tún lọ gba nǹkan wálé, fẹ́ fi sọ mí di gbẹ̀wù dání.
Ọ̀gá.
Ọlọ́run tó kó mi yọ̀ǹbẹ̀ yẹn. So ìtọ́wọ̀ wa ń sọ kò yẹ kó jọ because ẹ lówó lọ́wọ́, one spanner loss ni tó bá lọ, ẹ ti bímọ tó wà ní abroad, ẹ ti bímọ tó ti wà òkè, ẹ̀yin náà ẹ ṣe ẹni tó ń tọrọ jẹ. Ṣé kúnlá pọ̀ tó lè máa fúnyàn ní 200,000, ló máa fún 500,000, ló máa fúnyàn 1 million give away? Ah, ìtọ́nà ti ṣe fún náà ti tó náà. So kò yẹ kó mí ara, o ti lọ́mọ tó ti wà òkè, wọ́gọ́ fúnra rẹ̀ wà òkè, tẹni tó lọ lójú. So kò yẹ kó mí ara, kò yẹ mi ò fẹ́ mọ̀ nǹkan tó obìnrin yẹn ti gbé tẹ́ pé wọ́n ti jọ gbé ṣe rí. Tó bá tí obìnrin yẹn bá ro àtẹ̀yìnwá, tó bá nárò jinlẹ̀ ni, kò ṣerú nǹkan báyìí ló yẹ kó fi filé ọkọ ẹ̀ lẹ̀. And tabatẹ́ nìkan wò ní present Nigeria táwa, present láyé tá wà yìí, present, mi ò lè sọ àwọn ìyá wa tó ti lo tó ti lò gbà rere kọjá o, because àwọn ìyá yẹn, kudos to them. Ìyá mi ló ń finance ọ̀pọ̀ ẹ̀ all through their life.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ́dẹ̀ ní mọ̀ ń ta pé ẹni tó gbé lé lé.
Àwọn Ẹ ẹ dẹ̀ ní mọ̀, ẹ lè mọ̀ ta.
Alákọ̀ọ́rí ọkọ tó máa brag ibi tó ti mú ẹmu tó ti mú ògùrọ̀ kiri pé òun lè bá lé ilé yàrá, ìyàwó ló tọ́jú ilé.
Àbí.
But ẹ níwọ̀n lára ìyá yẹn pé ìyá yẹn á tún máa fún respect. Kudos to those women then. Ṣẹlẹ̀ àwọn tó wà ní era àsìn, àwọn era àsìn, igídẹ́yẹ fò ni wọn o. Kẹ́ ẹ forí ṣe fọrùn ṣe, kẹ́ ẹ forí ṣe fọrùn ṣe. Ìjọ tó bá rẹ́ nìkan níta Tó ti ṣe times two tẹ́yìn tí ń ṣe fún ẹ láti bí 20 years ago, kẹ́nìkan wá délé ní kó wá fún one times two tẹ́ ti ń ṣe fún látẹ̀yìn wá, kò ní rò pé way back as at 20 years ago lẹ ti ń ṣe bọ̀ o. Ẹni ló máa sáré tẹ̀lé lọ tí ó mọ̀ bóyá ẹni máa padà yíwọ́ lọ́la, because wọ́n ti believe pé táwọn bá lọ lẹ́nìí, àwọn tó sì lè padà wá lọ́la. Believe wọn nìyẹn. So àmọ̀ràn mi fún Kúnlé Afod ni pé kó gbọ́nra nù, kó tújú ká. Tí yóò bá ṣe ìtọ́jú bẹ́ẹ̀ lọ lè padà ṣe. Òkè tí ìyàwó bá kó jáde lé, tó bá lọ poison ẹ̀kọ́ pò fẹ́ ní freedom, òkè tó lọ poison ẹ̀kọ́. Mo ṣáà ti lóbìnrin tó ń lọ ògùn mọ́ sẹ̀mú fọ́kọ ẹ̀, tó ń fọ́kọ ẹ̀ sẹ̀mú jẹ, tó ń pa sára díẹ̀ díẹ̀, all because of say ó ti rí payslip ọkọ ẹ̀ pé retirement ọkọ òun ti ń súnmọ́, tóun bá pa òun á claim gratitude ẹ̀. Ẹnu iṣẹ́ tàbí ṣe náà láti rí. So kí la wá ń sọ? So àmọ̀ràn mi fún Kúnlé Afod nìyẹn, kó tún jẹ́ kó gbọ́ra nù. So life goes on ni, kó má lọ fi ìrònú ṣe rẹ̀ léṣe. So submission tèmi ni, Alhaji, ẹ ṣe gan-an.
Ẹ ṣeun, Ẹlẹ́gbàgbà.
Ẹ ṣeun sọ, ẹ ṣeun.
Ah, ìyàtọ̀ kan tó kàn wá bí ọ̀rọ̀ tí
Ẹlẹ́gbàgbà.
Ẹlẹ́gbàgbà sọ yẹn, ìyàtọ̀ kan ni ó kàn wá ní ọ̀rọ̀ tó sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé àwọn sọ pé àwọn làwọn rí ní rí i pé kò yẹ kó fi Kúnlé Afod.
Kò yẹ kó fi.
Wọ́n làwọn rí i pé kò yẹ kí kinní yẹn ó fi.
Alájì, yóò fi yàn o.
Á fi hàn.
Obìnrin tí yàn jọ ń gbé, tí yàn jọ ń jẹ, tí yàn jọ ń Gbé ọ̀tẹ̀ sọ kó jẹ́ kánjọ ń gbára wọn bùlò gan lójoojúmọ́.
Á ti mọ́yàn lára. Ó máa fi hàn, ó máa fi hàn. Olúọdẹ.
Hello, sir.
Ẹ káàbọ̀ sórí ètò.
Salaam alaikum.
Wa alaikum salam.
Àáfà Ayébọ̀bọ̀ dá yín lóhùn. Àlùfáà Ayébọ̀bọ̀, wọ́n ń dá yín lóhùn. Kíní yẹn máa fi hàn bí tẹ́lẹ̀ gbàgbà sọ yẹn pé ó máa fi hàn.
Ah, Alájì, yóò fi
Ṣẹ́rẹ́ tí ẹ bá ti jọ pẹ́, ẹ mọ̀ wọ́n ní tí ó bá pẹ́ lára ọṣẹ àdọ̀ṣẹ.
Àdọ̀ṣẹ, bẹ́ẹ̀.
Ẹ mọ̀ ẹni yẹn ti máa kódà kó máa bú yẹn lójoojúmọ́. Ṣe mọ̀ wọ́n ti wọra wọn, ó máa pẹ́ kó tó tán lára èèyàn.
Bẹ́ẹ̀, kì í ṣe just like that, bẹ́ẹ̀.
Ẹ rántí abẹ́ bíríìjì Ghana?
Abẹ́ bíríjì, bẹ́ẹ̀.
Ẹ rántí abẹ́ bíríìjì Ghana? Abẹ́ rántí?
Mo rántí.
Ṣé ẹ rántí tí mò ń sọ?
Abẹ́ bíríjì Ghana.
Abẹ́ bíríìjì Sẹ́kù.
Abẹ́ bíríjì Sẹ́kù. Ẹ mo rántí.
Ṣé ẹ sì rántí?
Mo sì rántí.
Ṣé ẹ rántí o?
Alájì, ó dá yín rántí.
Ah ah, tẹ́ni yẹn kú rédíò Nàìjíríà tó kọ́kọ́ sọ abẹ́ bíríìjì Ghana.
Ah, Alájì, ẹja mọ gbọ́ ẹ̀ tó.
Àǹtí Mọ̀dínà.
Sir.
Ẹ wò mí, ṣe rí àwẹ̀ tó ní ìfẹ́ gbòòrò, ó fẹ́ gbó tó rọrùn pọ̀ nbí, òtútù wà lọ́dọ̀ tí yín.
Àwẹ̀ tí ń gbó.
Àwa fẹ́ ọ̀nbọ̀tẹ̀bọ̀tẹ̀ yóò bá yányán ni.
Oh my God. Okay.
Ah, ọ̀tá ẹ tún ti oh my God bọ̀ tó nítorí Ọlọ́run. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò.
Yes, sir.
Ó yẹ bá wa dá sí i.
Yes. So happy birthday again to my Irish
Irish twins, ìyá yín sọ pé Irish twins ni yín.
Thank you, ẹ ṣeun.
Wọ́n ní Dublin làwọn Ẹbí Dublin ní Irish àbí ṣé bí Dublin ní Irish?
brother. Yes.
Wọ́n lọ kàn bí sí Dublin báyìí, sí wọ́n sì bí yín tán báyìí, ẹ kàn disappear ni.
Alhaji.
A kàn báyìí Nàìjíríà.
Thank you.
Àti mọ̀jọ́ yẹn bá wa dá sí i.
So, okay, sir. One, mo it's 50-50 lọ́dọ̀ tèmi o, the way tèmi fi rí o.
50 50-50.
Okay.
Okay, because one, friends, yes, wọ́n máa influence me o. At the same time, it depends on if you want to accept it or not.
Alhaji, ọ̀rẹ́ máa influence èèyàn o.
Because some friends can say, "Do this."
Ọ̀rẹ́ ń kópa tó pọ̀.
Tó bá sọ pé put your hand in the fire. If you know that it's gonna burn you, why would you want to put your hand in there? So one, mi lè sọ pé àwọn friends lọ influence ìyàwó Afod. And at the same time, I cannot say it's not friends either because we're not there to judge it allegedly. Whatever anything tó bá ṣe, àmọ́ nǹkan tó ń go on nílé wọn for her to behave the way she's behaving now. Nǹkan tó ń show wa is what we're seeing, but we're not seeing what's going on inside the four walls, inside the household. Nǹkan táwọn dẹ̀ gbé síta ni because báwo la ṣe mọ̀ pé even God sef, bóyá Kúnlé Afod is not doing something that's not making her happy for her to decide to be out there now.
Over 25 years, Aunty Madina.
You know this, but don't forget too, there's a lot of fake life that one celebrity man live.
Ok, pẹ̀lú ojú tẹ̀yìn fi rí Àǹtí Mọ̀dínà ń sọ pé lọ́dọ̀ títa wọn bí wọ́n ṣe rí náà ń sọ yẹn.
Yes.
À ń gbádùn yín.
Yes.
So a lot of them, even with that 25 years, a lot of females normally endure a lot of stuff. At one point, they will get tired because at the end of the day, emotional trauma, physical, spiritual, and mentally. Maybe she's tired as well. We won't got tired, I mean she's drained. I'm not supporting, but yeah, anything she do she is justified.
Àgbàdo ìyálà ó yé wa, ó yé wa.
And I'm And I'm also not going to support her because, like I said, we don't know what she's facing also inside her marriage. Maybe only my endure, come my endure, come my endure. Like our parents always say, it's always sùúrù, sùúrù, have patience, have patience. Ilé ọkọ, ilé ọkọ, whatever. I don't need ọkọ
Ilé ọkọ, ilé ẹ̀kọ́ ni.
Ilé ẹ̀kọ́ ni, kìí ṣe ilé fọ Kìí lè ṣe ilé wọ̀rẹ́fà.
Mo need ọkọ. Mo okay, I said whatever. Mi need ọkọ kó máa mi need láti máa gbẹ̀kọ́ or whatever nílé ọkọ because àwọn òbí mi wọ́n ti kọ́ mi already.
Ah, ìrọ̀ ẹ̀ lè kọ́ tán àti mọ́dínà ẹ̀ lè kọ́ tán.
Ẹ̀ lè kọ́ Ẹ̀kọ́ ilé òbí yàtọ̀ sí ẹ̀kọ́ ilé ọkọ o.
Ọkọ ni ó kọ́ yín yòókù. Ẹbí àlàyé ẹ̀yin ẹbí alájàbù mi, ẹ̀yin ẹbí alájàbù mi.
Àwọn gan need, àwọn ọkọ mi gan sẹ̀ wọ́n nídìí kọ́kọ́ wọn.
Ọdún àwọn ọkùnrin kan wà bẹ́ẹ̀ lóòótọ́.
Ẹ̀jọ̀ kọ́ra yín náà ni.
Àwọn ọkùnrin kan wà lóòótọ́ tó jẹ́ pé àwọn gangan ò gbọ́n débi pé fẹ́ kọ́ yẹn lẹ́kọ̀ọ́.
Wọn àgbọn.
Ṣẹ̀pẹ́ tó bá gbọ́n ló máa kọ́ yẹn nìkan.
So like I said, we can hardly judge it. We just have to look this situation in 50-50 at this point. Because 69 lójú tiyín, ó lè jẹ́ 96 lójú tèmi. So we have to, it's like I'm ní láti judge ọ̀rọ̀ yìí in a wisely, and we need to think about when we say stuff. That's why we say the word allegedly. We are not sure bóyá nǹkan tí Afọ́ọ̀dù sọ gangan ló ṣẹlẹ̀ or bóyá nǹkan tí ìyàwó sọ ló ṣẹlẹ̀. We don't have nobody to blame now until we see evidence of what the situation really is. Because I'm the kind of person that I'm so quick to judge, but at the same time, when you hear the other person, the other party explanation, then you will know that, okay, you never judge unless you hear both parties. And again, it just like I don't know, maybe Alaji or Mr. But I said it. Nípa ìyá kan tó sọ pé boyfriend and girlfriend, nípa ọkọ gbé girlfriend. No, I'm going to fight tí ọkọ mi bá gbé girlfriend.
Àti mọ̀dínà ni wọ́n làwọn ajá o.
Girlfriend, no máa lọ gbé boyfriend.
Ah.
No.
Ah, ah, àǹtí Mọ̀dínà, àǹtí Mọ̀dínà.
No, Reason why is because ó fẹ́ lọ gbé girlfriend. Oh, why though? Because a lot of females nowadays, wọ́n máa ń pín a lot of disease around.
Ah, ẹ tẹ́yìn náà bá lọ gbé boyfriend wa ńkọ́? Ẹlẹ́yìn náà lọ gbé boyfriend.
No, you know me. I was just joking with that part.
Ah, ẹ wo àǹtí mọ̀ ẹ wà alájàbò mi kọ́ mo ní ẹ wà ní níbo làlájàbò mi wà?
She's sleeping.
Ah, ó dùn mí tán ti sun o. Ah, ó yẹ kán gba fóònù lọ́wọ́ yín kán bá a dá sọ̀rọ̀ yìí o.
No, because
Àǹtí Mọ̀dínà làwọn ọjà àwọn náà lọ gbé boyfriend wa.
No, because tí ọkùnrin yẹn bá lọ gbé nǹkan tí mo fún, tí mo gbé wá fún, if you bring it to me, how, like, which account la fẹ́ kọ that sí?
Ah.
So that means màá wá jẹ ìyà nǹkan tí mo mọ̀ díẹ̀. No, it's not done. So therefore, if my husband tó bá decide ní pé something's wrong with him, òun fẹ́ lọ gbé obìnrin àbí kó lọ ní boy girlfriend, okay, two can play that game ni, and we will see who's gonna be hurt between you and I.
Ah.
So therefore, that is why I said, I lè kàn judge bẹ́ẹ̀ yẹn. We need to know the real deal of what's going on. Tó bá dé sọ pé celebrity lòun fẹ́ ṣe, she could be a celebrity. Òun gan ti, everybody already know who Desola is now.
Àbí o, Desola Ford.
Desola jẹ́, we know her already.
Òun náà ó ti celebrity náà.
Mala. Exactly, she's already a celebrity. If she wants to either they will call her, they will still call her Ford, even they're not together anymore. They will still use that husband name to call her, because that's what they do nowadays. And again, now, so now let's go to her. Don't worry sọ pé because ó jẹ́ our celebrity, you won't know how it feels. Why are you married to a celebrity? It's the same thing like how we say about Femi Adebayo. You know he's a celebrity. Why did you marry him? There's a lot of females that will be around them. So that's why it's better for you to be with a regular person. Because our regular person got one boy, only girlfriend, one go around, one shaking, not to talk of a celebrity. What do you expect? So it's like I need that to be wise. Ká lè jára wa. So that's it.
Ẹ ṣeun, àǹtí Mọ́dínà.
Thank you.
Ayé gbẹ̀gbẹ̀.
Alhaji.
Ọ̀rọ̀ ilé ọkọ ṣá. Alo.
Aláàjì abágbà pé olórin kan ní pé ilé ọkọ ilé ẹ̀kọ́ ni ìmọ̀ràn mi sí wọ ìyàwó ni wípé
Ẹ kú ọ̀lẹ́ bíbá yàrá. Ẹ kú ọ̀lẹ́ Aláàjì.
Sùúrù ló ló ń gbogbo.
gbogbo ẹ káàbọ̀.
Ṣé rí ọ̀rọ̀ ilé ọkọ yẹn?
Ẹ lọ Aláàjì.
Ẹ àgbọ̀yìn àgbọ̀yìn àbọ̀yà kan sọ̀rọ̀ kan lọ́wọ́ ni. Àyè gbẹ̀gbẹ̀, ṣe rí kinní kan ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ ọkùnrin àtobìnrin.
Bẹ́ẹ̀ni.
Bàbá gbòó ló sọ̀rọ̀.
Ẹ bàbá, ń bọ̀ wá, ń bọ̀ wá, ń bọ̀ wá, gbọ́ yín. Ṣe rí nǹkan kan ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ ọkùnrin àtobìnrin?
Ok.
Ọmọ kan bẹ, mo ti mọ̀ láti bíi 12 years. Àwọn ọ̀rọ̀ tá a máa ń bá sọ. Ok, ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ kan. Ó láàbúrò wa kan tó yẹ kó fẹ́. Ǹjẹ́ kí ló fa ìjà tó fi ní kí wọn kàn fẹ́ra wọn lójijì? Làbúrò bá ní àwọn aṣọ tó máa ń wọ̀, ó máa ń ṣe ara sílẹ̀. Ló bá ní kó má wọ irú aṣọ bẹ́ẹ̀ yẹn mọ́. Ọ̀tàn tó fàjà náà nìyẹn. Mo ní nǹkan tó dáa ló ń sọ fún un. Ìgbà tá a bí ọmọbìnrin léèrè, lòun bá sọ pé báwọn ṣe máa ń wọ̀ lé àwọn nìyẹn. Irú ilé òru àti wá. Ṣé tàbàtà ìlú ti wá ni?
Tẹ́bá tí ẹ wọ̀n bẹ́ẹ̀, ó dá ọ̀dọ́kọ tó fẹ́ wà yìí, ó lóun ò fẹ́ bẹ́ẹ̀.
Ẹ máa wo ibi tí mò ń lọ o. Now, ó ṣàrọ̀ ọmọkùnrin láláṣejù pé ó máa ń kọ̀ǹplé aṣọ tó ń bá wọ̀ àti pé yóò máa ní kí ó má jáde ńgbà mí à. Ó ní tó ń sọ fún ẹ kó má bàa sórí ibú lọ́la ni. Lédè kan wọn ṣàfẹ́ra wọn. Ó wá di lọ́jọ́ kan, mo rántí pé ní 2019 ni mo wá rí ọmọbìnrin yìí. Mo rí tó pọnmọ sẹ́yìn. Ah, n bá kí pé àbúrò mi ń kọ́ ìyẹn, ọmọ tìbí tọ́jọ́ mọ́ ń jà.
Lẹ́rù bí àpò ń lo bímọ fún
Kó ń lọ lọmọ ọba ní à. Ìgbà yẹn náà tí mo bá wọn dá sọ̀rọ̀ làwọn òtijọ́ sí mọ̀. Ah, anyway, ìyẹn ti lọ nìyẹn. Bàbá ọmọ sáfọ gbogbo ẹlẹ́kẹ̀jọ, bàbá ọmọ ńkọ́?
ọmọ ńkọ́?
Ah, ó lóun ọmọ mi tó lórí burúkú ẹ̀ wá. Bó ṣe lọ láńgbèjì olórí burúkú yẹn, ẹ ti mọ̀ pé wọ́n jọ sí nìyẹn. Mo ní kí ló ṣẹlẹ̀? Ah, ìgbà tó ń lóyún tán ni wàhálà sáde, so òun bímọ sílé àwọn ni, so òun bímọ sílé àwọn ni pé látìgbà yẹn làwọn ò ti jọ sí mọ́.
Kò ní lè nàkan fún un.
Mo ní so ó pàpà lóyún fún ẹni tí ò gba oyún lọ́wọ́ ẹ̀, ilé yìí ló bímọ sí. Ṣé o ti wá ọmọ ti pé bí ọdún kan àbọ̀, ṣé o ti wá padà lọ́kọ mi? Òun ò tí ì lọ́kọ. Mo ní wò ó, wọ́n ti gbé trademark kan lé ẹ lórí, ó ti wọ wàhálà bó ṣe wà yẹn.
Tẹ́lẹ̀ sọ ń gbà wọn.
Tí obìnrin bá ti bímọ ẹyọ kan fún ẹnìkan, wọ́n ti gbé rẹ́ẹ̀dì lé ẹ lórí nìyẹn. Now, láti ìgbà yẹn, àyígbẹ̀gbẹ̀, 2019 mo ń sọ sísìn, ọmọ kan yẹn náà ló ra mọ́ra, kò tí ì lọ́kọ mi.
Ó ti lọ.
Kò dẹ̀ sí tó fún problem, graduate ni. Ọkùnrin mélòó ló lè gbà kó fẹ́ fẹ́ tó ti bímọ fún yẹn kan tẹ́lẹ̀? Ṣé ìgbọ́n pọ̀lọpọ̀ ọkùnrin máa ń jápa ni?
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí yẹn sọ pé n tóun fẹ́ kó mọ̀ wọ́sọ tó ń ṣe ara sílẹ̀ lójú títí ẹ̀, òun rò pé kò ní mí nìyà, ó yẹ kó máa mú gbogbo aṣọ tó ń bá ti ń wọ̀, ọlọ́yẹ kó máa mú mọ́ra ni.
Ó dẹ̀ ó ti rí mí ní ẹ̀ báyìí.
Ẹ káàbọ̀ sórí ètò, bàbá Ìgbòho.
Mo kí yín o Aláàjì, ẹ kú ètò.
Ẹ máa ṣe o.
Ọlọ́run á máa bá wa tó o. Ayé gbẹ̀gbẹ̀.
Ó kì í yín bàbá.
Ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ilé ìdẹ́ni já ṣe mọ́ o.
Àmín, àmín bàbá.
Agbára Ọlọ́run. Èyí tó tún ń bọ̀ àtúnjú yìí nínú àlàáfíà, nínú ọlá àti ìfọkànbalẹ̀.
Àmín, àmín bàbá. Àmín bàbá. Àmín, àmín bàbá.
Àmín.
Mo dẹ̀ kí màmá wa lọ́líẹ̀sì màmá.
Èwo tó ní lọ́líẹ̀sì rẹ̀ pọ̀ tó pé yìí.
Wọn á pẹ́ fún wa o. Ọjà tó fi ń pọ̀ wá ò ní já.
Àmín.
Wọ́n ní lọ́líẹ̀sì mama.
Mo dẹ̀ kí gbogbo ilé pátápátá. Ọlọ́run á ṣàánú gbogbo wa.
Àmín.
Àmín.
Aláàjì, eléyìí ẹ tún gbé wá lónìí yìí, eléyìí gangan, in fact, irú ọ̀rọ̀ báyìí mo ti ń retí ẹ̀ tipẹ́. Ọlọ́run ṣàánú wa ni.
Nẹ́tíwọ̀kì ọ̀dọ̀ wọn yẹn ó ṣe díẹ̀. Àyè wẹ̀wẹ̀, ẹ máa bọ́rọ̀ tí ń bọ̀ náà kó tó di pé wọ́n á tún padà wọlé.
Ọ̀rọ̀ ọmọ tí ẹ tiẹ̀ sọ lẹ́ẹ̀kan yẹn, ó kàn wo ìrìn àjò ẹ̀ bí ó ṣe rí ní ìsìn, torí kálù ti gbọ́ nígbà yẹn ni nígbà tí ẹ̀yin náà ti dá sí pé ní tí ẹni tó fẹ́ fẹ́ ọ tó ń sọ fún ọ yìí yóò fi dáa fún ọ, yóò fi dáa fún ìrìn àjò ẹni.
Ok, ẹ wò sàkún ọ̀rọ̀ yẹn.
Ṣùgbọ́n torí pé ó fẹ́ tẹ̀rẹ̀ lọ́rùn, kò tó wá jẹ́ kó tó wá pàlà, ó bímọ sọ́dọ̀ ọkùnrin tó yẹ pé ọkùnrin tó wá fẹ́ mọ́, kò tiẹ̀ bímọ síbẹ̀ rárá.
Ó wá di ó jí nígbé ayé ẹ̀, ìgbé ayé single mother ló wá ń gbé.
Hello.
Single mother ni o.
Àti ń gbọ́ yín báyìí, nẹ́tíwọ̀kì ọ̀dọ̀ yẹn ni.
Mi mọ̀ bóyá Ẹ ti ń gbọ́ mi?
A ti ń gbọ́ yín bẹ́ẹ̀.
Nígbà yẹn àtọ̀dọ̀ mi bíbá yìí network ẹ ló fẹ́ ṣe. So Alhaji.
Ok. Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
À ń gbọ́ wọn. Àtọ̀dọ̀ wọn ni Alhaji.
Ah, kí ni yóò ṣe? Àwọn náà ti sọ pé ọ̀dọ̀ àwọn ni bóyá network ọ̀dọ̀ wọn yóò dá.
Ẹ tí wọ́n bá ti ráyè wọlé padà. Ìdí mo fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kan láyé, mo sọ pé ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó jẹ́ wípé tí táìmù bá tó la parí ẹ̀, kì í ṣe wípé ẹ á parí ọ̀rọ̀ yìí bí ọ̀rọ̀ ọkùnrin àtobìnrin, ọkọ àtìyàwó. Ẹ rí i pé ní tèmi sọ, opinion tèmi ó yàtọ̀ sí nǹkan tẹ̀yìn sọ. Ẹ jẹ́ àtọ̀ nǹkan tá àti mọ́ni náà tó sọ.
Bẹ́ẹ̀ ni, lápá ọ̀dọ̀ tiwọn.
Tí yàtọ̀ ipe ṣé bí tẹ́gbẹ́ tó social media la gbọ́, ǹjẹ́ àtúmọ̀ tó tún tó ti ń ṣẹlẹ̀ nínú ilé gan láàrin ara wọn.
Téèyàn ò tiẹ̀ gbọ́ sí yẹn.
Alájí, tèmi dẹ́ believe ni pé ní tó máa ṣẹlẹ̀ nínú ilé, nígbà tó ti túká, ìyàwó ti sọ síta.
Bẹ́ẹ̀ ni, àti pé kò tiẹ̀ sí tó ń ṣẹlẹ̀ náà àjọ ń rí wọn ta náà ni.
Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ ju pé Bẹ́ẹ̀ ni.
Normally, ọ̀rọ̀ inú ilé kò ẹ̀kọ́ ọmọdé social media.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó ti ń dé social media, a lè rí ìyàwó lójú agbo, Desola Afod, Desola Afod, Desola Afod. Ẹ̀mọ̀ bí ìgbà tí ẹ̀ náà fẹ́ bì
Bẹ́ẹ̀ tó fẹ́ bí lọ́wọ́ bẹ́ẹ̀.
Àti gbọ́ yín báyìí.
Ká kúrò níbi táwọn.
Ẹ̀ rẹ̀ pé network ọ̀dọ̀ wọn.
So Alhaji, nípa ọ̀rọ̀ yẹn, ṣe rí, ṣe ti ń gbọ́ mi báyìí?
Àti ń gbọ́ yín, máa sọ̀rọ̀.
Àti gbọ́ yín báyìí.
Ah, ro network wo
À ń gbọ́ yín o, à ń gbọ́ yín, à ń gbọ́ yín bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Mo ní ohun tí àǹtí Mádínà sọ ní táwọn náà sọ, báwọn náà ṣe wòye tí wọn ọ̀tọ̀ ni pé àmọ́ tó ń ṣẹlẹ̀ nílé níta lórí social media, ṣùgbọ́n èmi rí i pé mi ò rò bí àpè nǹkan kan wà nílé tó jẹ́ nǹkan àṣírí mọ́ tí wọ́n àti gbọ̀ǹta. Kò sí nǹkan àṣírí tó àti di pé obìnrin tí kò kò nílé wọ́n ti yóò ti sọ síta. Láṣìírí pé gbogbo tó ń ṣẹlẹ̀ náà ni pé níta àti gbọ́ ló tó ń ṣẹlẹ̀ nínú ilé.
Ẹ̀kọ́ tá a kàn fẹ́ káwọn èèyàn kọ́ ń bẹ̀ náà ni pé
Kọ́ níbẹ̀ tí ọkọ àti ìyàwó bá ń jà, dandan kọ́ ni orí social media.
Ìyẹn jẹ́ ẹyọ kan.
Ní tá a fi rí bẹ́ẹ̀ nípa Alájí, social media influencer ni ọkọ rẹ̀ ní celebrity ni.
So ọ̀rọ̀ tó bá dẹ̀ ti di pé wọ́n wá sọ ń bẹ̀, gbogbo ayé máa gbọ́.
Bẹ́ẹ̀ ni. Gbogbo ayé máa gbọ́.
Kò dẹ̀ kí n sáǹfààní nínú pé wọ́n gbọ́, ẹ kàn jẹ́ káwọn èèyàn gbọ́ lọ́fẹ̀ẹ́ lásán ni. Ìyẹn ò ní káwọn èèyàn bá yíyanjú ẹ̀.
Ẹlòmíì tí ò tiẹ̀ mọ bọ́ ṣe ń tónú ilé, onóògbẹ́nu tí yóò dá sí Alájí.
Bẹ́ẹ̀ ni, ẹlòmíì tó jẹ́ pé tiẹ̀ gan tó burú ju Tí wọ́n lọ.
ju tí wọ́n lọ. Bẹ́ẹ̀ ni Alájí yóò dá sí. Ẹ jẹ́ pé ọ̀rọ̀ orí social media, à ń gbọ́rọ̀ wá, à ń kóra wa síta bí ẹni pé àkàn ń kóra wa síta bí ọmọ ọjọ́ 8 lọ́rọ̀ rí.
Ẹ wọ̀rọ̀ ọmọ tí mo sọ yẹn, lójú tiẹ̀ nígbà yẹn, òun rò pé aláṣejù lẹ́ni tó ní kó mọ wọṣọ ọṣọ tí ò dáa.
Social media. Kò ka ọ̀rọ̀ yín kún.
Now ìyẹn tóun ò nígbà ló ti sọ fún yẹn. Bóyá gbà tó wá pàdé tó bímọ fún yẹn, rò pé ah, ọkùnrin wo ló ní kó má wọṣọ tí ò dáa, orí ẹ̀ dàrú ni. Má wọṣọ tí ò dáa jàre. Kò ní mọ̀ pé yẹn ló ń tan òun. Ó lóyún tán, ìyẹn jápa. Ẹni tó fẹ́ fẹ́ tó dẹ̀ ń sọ pé àbáyé mo ṣe fẹ́ kó máa ṣe o, ó ní ìyẹn ò mọ nǹkan tó ń sọ.
Ó wà padà lọ bímọ sílé wọn, yẹ pé bímọ sílé àwọn ọkọ ẹbí ọkọ o tí wọ́n tiẹ̀ mọ̀ pé ọmọ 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 wa ni.
Ó wá ó dídì ayé àti 24 Single mother ló fi wá bẹ̀rẹ̀ life.
Graduate sì ni.
Graduate ni.
Gbọ́dọ̀ ṣe wà, ọmọ tó bí ẹ̀ tó kọ́kọ́ dárin àjò ẹ̀rù.
Ah, ẹbẹ̀ tí ọkọ̀ bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn. Ó ti ń di tọkùnrin tó wá fẹ́ fẹ́ bẹ́ẹ̀ yẹn pé ó ti bímọ kan rí, ah, wọ́n á gbọ́n rí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀dẹ̀ wo táwọn yẹn fi ń gbọ́n rí, oníkálukú ló ní reason tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Lọ́tọ̀ọ̀tọ̀.
Ẹlòmíì lè rò pé kóun lọ fi ọtán sí tó jẹ́ pé tó bá yá, ìwọ àti bàbá ọmọ yẹn ẹ padà máa sọ̀rọ̀. So èmi màá wá tẹ́rí sí ìbànújẹ́ tó yẹ kó jẹ́ ti orí tèmi lẹ́gbẹ̀ẹ́ gbogbo ẹ̀ lé. Èmi àsọ pé yẹn ṣé màá máa bọ́ lọ́mọ tọ́mọ ni, ọmọ tó ní bàbá, èmi màá máa tọ́jú ẹ̀. Àìrọ̀ o, òun yà jápa ni o. Tó
So ọ̀rọ̀ yìí a lè parí ẹ̀.
Ẹ̀jẹ̀ ti sọ láti bẹ̀rẹ̀ náà.
A lè parí àti àsìkò bá tó lásán pàṣípò tó bọ̀ pé a lè parí ọ̀rọ̀ yìí tí bá jẹ́ pé network tí ò da, Aláàjì, tí pé tí pé bá wọlé Òun kálukú ó máa mú opinion tiẹ̀ jáde.
Ẹ torí network ni ó ń di sọ́ọ̀bù àwọn kọ́ yẹn. Bẹ́ẹ̀ ni, lápá bó ṣe kọjú sí.
lápá Bó ṣe kọjú sóhun kálukú bá tún ṣe wo àtúwárẹ̀ tó máa sọ wípé Obìnrin tó tún kó jáde ẹ̀ gan tó right, ààrẹ jọ tún sọ bẹ́ẹ̀.
Ah, dáadáa, ẹ̀bùwé díẹ̀ ní tó fara pé díẹ̀ láti mọ́ ìdínà sọ tiwọn yẹn. Àwọn ní ká má bùtọ́rọ̀ àmọ́ tó ṣe àti ẹ̀wulẹ̀ buná. Àwọn kan kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ni pé ẹ mọ̀ lójú tiwa.
Bẹ́ẹ̀ni.
This ọkọ náà sọ kan tó fi ṣe mistake, but ẹ̀yin tó ti clarify kankan bẹ̀ yẹn pé bóyá ìgbà tẹ́mi ẹ̀ pin.
Ẹ̀mí ẹ̀ pin ní alájẹ.
Lọ́rọ̀ pé wò ká pé anyway, ẹ bá bí wọ́n ṣe ń jáde yẹn, ṣé mi máa ń jáde bẹ́ẹ̀? Èmi náà fẹ́ máa jáde o, èmi náà fẹ́ máa jáde. Ok, ó dà, máa jáde.
Onímọ̀dé, èmi náà fẹ́ máa jáde o. Ọ̀làmọdé, èmi náà fẹ́ máa jáde o. Bóyá ẹ̀mí ọkọ ti pín pé Tó wá jẹ́ ni ó mú peace wà nulẹ̀.
ó dà, máa jáde. Máa jáde.
Ìwọ náà máa lọ.
Máa jáde. In fact, èmi lè máa wà nílé gan kí wọ́n máa jáde.
Ntí ọkọ bá dẹ̀ fi accept pé ìwọ náà máa lọ, alájì, ó ti yọ kó lọ́kàn ọkọ gan nìyẹn.
Àbí kan tó wá fi pé ok, ìyàwó ẹ̀ ló fẹ́, òun fẹ́ máa lọ sí ojú agbo lọ máa jó káàkiri.
Ṣùgbọ́n tí o bá yọ lọ́kàn ọkọ, yóò tún péjọ pé àmọ́ lọ.
Ó lè wà nílé ọkọ kó máa rìn báyìí.
Yóò ṣàlàyé fún pé ibi tó lọ kò ṣeré ń bẹ̀. Ṣùgbọ́n tó wá fi mọ́ ọkọ tó sọ pé máa lọ, ẹ̀mí ọkọ gan ti pin nìyẹn pé wo ebo ló fẹ́ lọ ní mọ́ ọlọ́jà
Tó bá wù ẹ̀ yá máa lọ kápẹ́ tó fẹ́ ṣe náà.
Bẹ́ẹ̀ni, torí ọ̀rọ̀ ọkọ àtìyàwó.
Tó gbẹ network yẹn wà fẹ́ tàwọn call yẹn.
àlebọ́ ẹnì kìíní,
Wọ́n wà fẹ́ tàn call yẹn, ẹ já máa lọ ní.
Ọ̀dà àwọn aláwẹ̀ Àwa aláwẹ̀ ńkọ́?
Ẹ já. Ẹ network yẹn ò kò lè jẹ́ káwọn call yẹn wọlé.
Àwẹ̀ sì ti ń gbòmí.
Ẹ wá lọ sínú.
Ara àsìkò títò.
Àwọn ó ti tán, ẹ dùn náà ni.
Àwa aláwẹ̀.
Àwọn tiẹ̀ ti rí.
Ṣé ẹ rí lójú mi ní alájì?
Mo kọ́ra Ojú yín ti tóbi. Ó rí, mo ti rí.
Ẹ alájì, ẹ̀jẹ̀ sọ̀rọ̀ tẹ́ ẹ rí lójú mi.
Àní mo ti rí náà, mo fi ló tóbi sí i. Ojú yín tóbi sí i.
Alájì, kò rí bẹ́ẹ̀. Tẹ́ bá rí aláwẹ̀, ẹ̀ dà aláwẹ̀ mọ̀ kò
Mo ti rí kọ́ra ojú yà lójú yín báyìí, ó ti fẹ́ yọ bọ́ọ̀lẹ̀ báyìí. Mo ní tó ti dorí kodò báyìí. Orí yín ti fẹ́, ojú yín ti fẹ́ yọ.
Ṣé bí màtá akọrin lẹ́ẹ̀kan, ohun mi ò jákè?
Bẹ́ẹ̀ ni mo rí. Kódà mo ní pé ẹ̀ sunkún sínú.
Alájì, ẹ gbà mí gbọ́.
Wọ́n gbà yín gbọ́.
Kò sí dá, alájì.
Mo ní sẹ́ sunkún sínú.
Ẹ sì lè bá ara jàlámì ààbò.
Ẹ bẹ́ẹ̀ ni.
Torí pé ẹ gbàgbọ́ nú ẹ̀sìn tí mò ń ṣe.
Tẹ́ ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni, inú ṣẹ̀ṣẹ̀. Inú ẹ̀sìn ṣẹ̀ṣẹ̀.
Lẹ́ẹ̀kan sí, a kí gbogbo wa pátápátá o. Ìpè ẹ̀ ṣe mẹ́trọ̀nù wa, a kí yín o.
Ẹ ṣé o.
Ẹ ṣé o, ẹ ṣé gbogbo gbà o. Ẹ ṣeun fún ti birthday mi o. Ẹ gbogbo ẹ̀yin tí ẹ ti fi nǹkan birthday ránṣẹ́ fáyé bọ̀ bọ́ pátápátá, Ọlọ́run mọ gbogbo yín. Ẹ ṣé o, ojú òní tiwa láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa náà níbikíbi tí a ti ń gbọ́ wa, ní ilé ni, lẹ́nu iṣẹ́ ni, níbikíbi tí a bá ti ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí, á kí wa pé ẹ ṣé o, ojú òní tì yín. Ẹ̀yin tẹ́ máa padà wò lórí Facebook, ẹ tẹ́ máa wò lórí YouTube wa àkì nẹ́tíwọ̀kì ni o.
Network yẹn ni kò jẹ́ kí kò jẹ́ kí àwọn call yẹn wọlé. Ẹni pé tí mi sáà tún yẹn sáà ń lọ, ó fè ló ń lọ.
Ló ń fè.
Kò dẹ̀ jẹ́ káwọn kọ́ wọlé mọ́.
Network ni o, ẹ ṣá ẹ.
Tó gbọ́ bá dé lọ́la, á máa pàdé lágbára Ọlọ́run.
Ẹ foríjì network o.
Ẹ ṣé o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa.
Bẹ́ẹ̀ni.
Ìpàdé wa ó di lọ́la lágbára Ọlọ́run.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.